Thank you, Jesus. Thank you, Father. Ọba tó tó, ọba tó tóbi. Thank you, Jesus. Thank you, Father. Thank you, King of Kings. Thank you, Lord of Lords. Ọba tó tóbi jùlọ, ọba tó lágbára, ọba tó tóbi, tó tóbi, tó tóbi, tó tóbi, tó tóbi. Thank you, Jesus. Thank you, Father. Thank you, King of Glory. Thank you, Lord of Lords. Eternal Rock of Ages. Ẹ ṣé bàbá. Ẹ ṣé bàbá Ọlọ́run, ẹ mà ṣé o. Thank you. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ̀yin lógo yẹ fún o. Alpha Omega, ẹ̀yin nìyí yẹ. Alpha Omega, ẹ̀yin lógo yẹ. Thank you, Father. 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 Thank you, Lord. Thank you, King of Kings. Happy Sunday, my people. Happy Sunday. I just want to praise the Lord. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Father. Yeri aba Santa Kapayeri Mama. Mangada boso tori yaba seteri yaba sente kepa. Thank you, Lord Jesus Christ. I worship you, Lord, because you are God, you are wonderful, you are excellent, you are powerful. Thank you because there's nobody like you. He is to west, not to south, that be that exalted, be glorified forever in Jesus' name. Ẹ ṣé ẹlẹ́dàá, ẹ ṣé aṣẹ̀dá, ẹ ṣé ọba àwọn ọba, ẹ ṣé Olúwa àwọn olúwa, ẹ ṣé ògbèjà kẹrù boníjà jàmá jẹ̀bi ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bíjà alágbára gíga, arúgbó ọjọ́, ọba lánàá àti lẹ́ni, ọba títí ayérayé. I worship you. Thank you, Father. Thank you, Father. Ṣé bàbá, ṣé bàbá, ṣé bàbá, ṣé bàbá, ṣé bàbá, ṣé bàbá. Ẹ ṣé o, ẹ̀yin tèmi. Happy Sunday, guys. Happy Sunday, everybody. Ẹ ṣé. Father, in Jesus' name, my daddy and my Lord, I thank you for this wonderful day. I thank you for everything you have done for us today. Thank you, Lord, for what you are going to do again. Be thou exalted, Lord, be glorified forever in Jesus' name. Father, Lord, I commit this moment into your care. Father, come and have your way right now. Speak through my mouth, O Lord. Use me in the name of Jesus. Olúwa jọ̀ọ́, má lò mí ní àlùpàtì, ṣàánú fún mi, ràn mí lọ́wọ́. Nígbà tí ó bá ti rẹ̀ mí láti má lè sọ̀rọ̀, Olúwa fún mi ní okun àti agbára. Have mercy right now in the name of Jesus. Speak to your people. Let people understand. Set people free, O Lord. I pray, Lord, that àwọn èèyàn wọn ò ní jìn sí ọ̀fìn. Ẹ̀mí mímọ́ gbàkóso. Ẹ̀mí mímọ́ jọba. Olúwa farahàn. Ohun tí ẹ fẹ́ kí àwọn èèyàn mọ̀ ní kẹ́ ẹ sọ látẹnu mi ní wákàtí yìí. Má jẹ́ àṣìsọ o. Bàbá gbọ́, ẹ ṣé nítorí pé ẹ ti gbọ́, a yìn ọ́ nítorí pé ẹ ti ṣe, a ó máa gbé yín ga títí láéláé. Jésù agbára wa. Amen. Happy Sunday, my people. Orúkọ mi, mi ò kì í dárúkọ mi fáwọn èèyàn. Ọdún bẹ́ẹ̀ ṣe ti mọ̀. Bọ́lá Fọláṣadé lórúkọ tèmi ń jẹ́ o. Popularly known as Auto Bola. Auto Bola lélẹ́ lélẹ́yìí. Bẹ́ẹ̀ ni, kí n tó lọ sọ anything, mi ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ. Kó má dà pé mi kàn jáde mi sọ̀rọ̀. Mo fẹ́ sọ fún yín pé ẹ jọ̀ọ́, ẹ bá mi ra tí mò ń ta. Auto Bola ni mò ń jẹ́ o. Mọ́tò ni. Ẹni tó bá ti lọ nípa ẹ́ńjìn, mọ́tò yìí ni o. Ẹ bá mi ra mọ́tò. Ẹ lọ sí website mi. Ṣó ti yé? Ẹ lọ sí website mi. Ẹni mọ́tò tẹ bá ti fẹ́, àní ẹ bẹ̀ mí níṣẹ́, màá jíṣẹ́ yín. Àwọn ò kì í scam o. Ṣé ti rí? À ń scam o. Àwọn ò ṣe scammer. Ṣé ti yé yín? Àwọn ò kì í jalè. Ẹ a kì í jalè. Níta bá ti ní ó tó wa. Ẹ bá wa ra mọ́tò. Ẹ̀yin tèmi, torí pé mo mọ̀ pé àwọn ọlọ́lá ló wà lórí wọ́ yìí. Bẹ́ẹ̀ ni, àwọn olówó ni, àwọn ọlọ́rọ̀. I was busy. Mi ìsílẹ̀ gan, mo jáde, mo ṣe dé, and I have a lot of things to do, but ìfẹ́ àwọn ènìyàn mi máa ń wà lẹ́yìn ọkàn mi. Bẹ́ẹ̀ ni, I love people. I love my people. Thank you for sharing. Thank you for loving. Ẹ ṣé. Auto Bola. Ẹ lọ sí Auto Bola, ẹ lọ site mi. Ṣé ti eyín Auto Bola náà ni? Ẹ lọ síbẹ̀, ẹ máa rí. Ẹ ṣáà ti rí lórí wọ́ mi náà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dòwò pọ̀. Auto Bola ló ń sọ̀rọ̀. Auto sọ̀rọ̀sọ̀rọ̀, Auto mọ́tò àti Auto manual. Auto Bola, wọ́n bá mi fi Auto manual sí. Èmi ò ń ṣọṣọ auto shit ṣá o. Torí àlọ́ síwọ̀ anybody, à ń ṣe auto shit. Mi lè sọ àwọn auto shit o, but àwa Auto Bola lórúkọ mi ń jẹ́, automatic, auto manual.
Àti gbogbo ẹ̀ tó yà ti jẹ́ auto mọ́tò ẹ yo, ẹ pè mí fún. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin customer mi, ẹ pè mí. Ẹ̀yin olóore tèmi, ẹ pè mí. Nọ́mbà mi ti wà available, pè mí sórí aago. Olóore mi, pè mí. Ẹ jẹ́ fún yín Canada nọ́mbà mi. Kò sóṣì, kò sófò. Ẹ jẹ́ fi nọ́mbà Canada nọ́mbà mi, màá fi síbẹ̀ yẹn fún yín. Ṣé ti eyín? Ẹ pè mí, ẹ lè pè mí sórí Messenger, ẹ pè mí sọ́dọ̀ mi, ẹ send mi email mi wà ń bẹ̀, ẹ yẹ̀ wò, ẹ gbé yẹ̀ wò, wò sikẹ́ yẹ̀ wò. Auto Bola ló ń sọ̀rọ̀, the one and only Auto Bola, obìnrin tó ń ṣe bí ọkùnrin. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ obìnrin ò tiẹ̀ kí wù mí púpọ̀. Wọ́n á wù mí kí n wà láàárín àwọn ní middle àwọn boys. Ọlọ́run ti rí mi kó tó dá mi. Auto Bola lórúkọ mi ń jẹ́. Ẹ mọ̀, mo kàn máa ń wá lójoojúmọ́ ni. Mo mọ̀ pé àwọn èèyàn dá mi mọ̀, wọ́n mọ face mi, ṣùgbọ́n ó tún yẹ ká máa ṣàlàyé ara wa pé nǹkan báyìí báyìí là ń jẹ́, orúkọ wa lélẹ́yìí. Ẹ Auto Bola, Auto one, Auto two, Auto three, Auto Nissan, Auto Toyota, Auto gìtì, ẹ̀ náà ní Auto. Yeah. Tolúmi o, Jésù tó fún mi.
Yes.
Olúwa tóbi lọ́ba. Website mi kejì yẹn, kí ni ná?
You mean about the news or the what?
No, not the news, the cars or the
Auto Bola.
Yeah, the okay, the news, okay. Thank you. Thank you, my darling. Auto Bola lele lele yìí ẹ̀ ní. Ẹ̀yin tèmi, ẹ̀yin customer mi, ẹ pè mí. Ẹ̀yin customer mi, ẹ pè mí. Ẹ̀yin friendship mi, ẹ pè mí o. Ẹ̀yin best mi, ẹ pè mí. Ẹ̀yin tèmi, ẹ pè mí. Nọ́mbà mi ti wà available, ẹ pè mí sórí aago. Mọ́tò tẹ́ bá ti fẹ́ ra mọ́tò, any mọ́tò tẹ́ bá ti fẹ́ ra, ìbàjẹ́ automatic, ìbàjẹ́ manual, auto manual, òun náà ni. Ìgbà tí mo dórí Facebook yìí náà, ìgbà náà ni wọ́n tún forúkọ, mo tún gboyè tuntun, oyè mi pọ̀ sí ni o. Àwọn ọmọ tún gboyè automatic, auto mọ́tò, wọ́n ní auto manual, gbogbo ẹ̀ náà ni. Tó yà ti jẹ mú mọ́tò, ẹ lọ sí website mi. Ṣó ti yé yín? Any mọ́tò, ẹ máa, àwọn máa tún beat price ẹ̀ down fún yín. Ẹ lè regret bẹ́ẹ̀ bá wa ṣòwò. Ẹ wò wá, àwọn ò kì í ṣe scammer o, a kì í jalè o. Ṣe ti rí? Tá bá tún rèrè ń bẹ̀, ká tún fi ṣe kíni, ká fi support àwọn tí ò bá ní. Mi ò ní pé k'anybody dẹ̀ máa torí ẹ̀ kan máa send inbox mi o. Ẹ̀yin tẹ́ máa yá mi pé mi gan sì fẹ́ stand dáadáa. Àwọn tó ìjẹ àwọn kákáwà àti dìvọ́rà ta ìsọ̀rọ̀ wọn ń jọ́ sí ìtàn sì jẹ, Ọlọ́run ló sì máa restore gbogbo ẹ̀. Ó dẹ̀ ti ń ṣe é. Ṣó ti yé? Ẹ mọ̀ káwọn èèyàn máa ti béèrè owó lọ́wọ́ mi. Àwọn èèyàn tó ń send tí wọ́n tún inbox mi yẹn pé àwọn need financial assistance. Ṣó ti yé yín? Ẹ mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe, ó ní ìdówó gan. Èmi ò kàn ń ṣe scammer ní àwa wá sórí Facebook wá tọrọ owó. Ṣùgbọ́n téèyàn bá fẹ́ ra mọ́tò, mo ti sọ pé tẹ́ bá ti fẹ́ ra jẹ́ ṣá pè mí. Ẹ mo wà at your service. Mọ́tò yìí náà ni. A máa bá yín rẹ any mọ́tò, any cars tẹ́ bá ti fẹ́. Ẹ bọ́ọ̀sì Toyota Hiace nìkan ni mi ò ní access sí for now, but any other car, ẹ sọ bẹ́ẹ̀, ẹ gbọ́, ẹ wò, Mọ́zù ni o, Toyota, I mean Camry ni o, and Mọ́zù náà ni Toyota Camry, bó jẹ́ Big Daddy, bó jẹ́ Camry, kí lorúkọ ẹ̀, àwọn ṣé Big Daddy náà pé tó jẹ́ Mọ́zù, àwọn kìíní nìyẹn. Tó bá dẹ̀ jẹ́ Sienna, tó bá jẹ́ kí lorúkọ Toyota kìíní, any Toyota, any Nissan, any product ẹ bá ti fẹ́, ṣó ti yé yín mẹ́yẹn? Mọ́tò yín, àní fún yín lè tó bá máa ṣòfà ìtì, àní fáwọn ní ti gasket yẹn ti já bàjẹ́, àní fún yín lé àwọn tí radiator ò da, àní fún yín lè tó máa jẹ epo, tó máa momi, tó máa jò. Ṣó ti yé yín? Ẹ Bọ́lá lorúkọ mi ń jẹ́, Auto Bola, the one and only obìnrin. Àwọn èèyàn máa sọ pé, "Ṣé yìí lọ Auto Bola yẹn? Ọkùnrin la máa ń pè ṣá." Obìnrin ni o, obìnrin auto moto, auto manual tí mo tún ṣe gboyè lẹ́nujọ́ mẹ́ta. Ẹ̀ rí ojú mi dúdú, mo jáde. It is well. I'm feeling cold. Ṣó ti yé yín? Ẹ pè mí. Ẹ mọ̀ pé mi tiẹ̀ kí n rántí ṣe ìpolówó mọ́tò mi nísìnyí, ó dẹ̀ di, ẹ ti understand. Ẹlẹ́rìí gbẹ́rù ẹ ò, ẹ jọ̀ọ́, ẹ bá mi dòwò pọ̀. Ẹ sọ fáwọn èèyàn tó bá fẹ́ ra mọ́tò, ẹni Auto Bola wà ń bí o. Ṣó ti yé yín? Màá ju nọ́mbà mi sórí aago fún yín. Ṣó ti yé yín? Bọ́lá náà lórúkọ mi ń jẹ́, Auto Bola, the one and only. I'm a golden fish. Kò síbi tí mo lè sá pamọ́ sí. Mo máa sọ pé mi ì fi fọ́n nọ́mbà mi lẹ̀. Ọjọ́ tá a bá la máa kú la máa wà ní, kò sẹ́ni tó lè pa mí torí pé mi ò pààyàn. A kàn ń sọ fáwọn èèyàn tó ṣe kíní yẹn náà àti ìgbàgbé ọ̀rọ̀ wọn o. Mo kàn fẹ́ fún wọn ní some time torí àwọn kan send message sí mi, wọ́n ń show remorse, wọ́n ń show kíní kan kan jẹ́ kó fara wọn Nàìjíríà náà ni pé wọn ò pààyàn jẹ mọ́, kán stop orí burúkú. Ṣó ti yé yín bẹ́yẹn? Ẹ̀hẹ́. So Àwọn tó dẹ̀ gba nǹkan lọ́wọ́ mi, kò sẹ́nìbọ̀ tó sì dá nǹkan mi padà o. Lọ́jọ́ tó bá tún táṣì lórí mi, torí mi bá ti gbóná, ìwọ tó mọ̀ pé o jẹ mí lówó, tó gba nǹkan mi, tó dẹ̀ tí ì fún mi ní nǹkan mi, yá fi sísẹ́ẹ̀mù bó ṣe máa dá nǹkan mi padà fún mi ní kò sọ́nsìn. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́. Ẹ̀yin tèmi, ayé yín á da ikú Sunday, ayé yín á da, inú yín máa dùn, ọkàn yín máa balẹ̀. Orí wa ò ní gbàbọ̀dè lágbára Ọlọ́run. Ọ̀run máa sọ wá di nílá, a nídìí àkọ̀tì lágbára Kristi. Lórí it's too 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 much, too much, too much. Yeah, for vegetable, okay. Yes, thank you. Ìfẹ́ mi o, ayọ̀ mi o, inú yín máa dùn lágbára Ọlọ́run, ọkàn yín máa balẹ̀. Auto Bola ń kí yín o, happy Sunday. A máa máa rí bá ti ṣe, a máa rọ́nà gbégbà. Gbogbo ẹni tó ń wá mọ́tò tí ò tí ì sówó lọ́wọ́ yín, lágbára Kristi, Ọlọ́run á bá mi pèsè fún yín. Tó bá ti ń pèsè fún yín báyìí, tẹ́ ti ń rówó láti ra mọ́tò, ẹ rántí pé Auto Bola ń ta, ó ṣe kí ni, ó ń ta mọ́tò. Mi tí ì change, kò ní kò sọ́tọ̀ ewé lórúkọ mi o. Auto mọ́tò iná ni, automatic, auto manual, ẹ̀hẹ́, kò sí ṣìtì ńbẹ̀. Mi ò tàgbẹ́, mi ò tewé, mi ò ṣa nǹkan tán tà lẹ́jọ́ ti yé yín. Àwa sórí Facebook wá tọrọ owó. Auto Bola ló ń sọ̀rọ̀. Afẹ́ta mọ́tò là ń tà, ṣé ti yé yín? Mọ́tò là ń ta. Ẹ jọ̀ọ́, ẹ gbé mi lárugẹ, Ọlọ́run apẹ́yìn náà lè. Ẹ bá mi dòwò pọ̀, ẹ bá mi rajà, ṣé ti yé yín mẹ́yẹn? Àwọn ò kì í scam. Ṣe rọ́wọ́ mi, ọmọ mi máa rí ó funfun nẹ́nẹ́. Ṣògo síbi tí mo tẹ̀ fẹ́ sá sí. So ẹ bá mi rajà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Owó ọjà ni mo wá polówó lé ní o. Mọ́tò oríṣiríṣi. Ẹ lọ sí website mi, ẹ máa rí Auto Bola ń bẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, the one and only. Ẹ máa rí mi, èmi àdírẹ́sì mi wà ń bẹ̀. Máa fi fóònù nọ́mbà mi náà síbẹ̀. Ẹ̀rú kan bá mi fáwọn kan ní kọ́lá máa máa ròpè yẹn páwọn ní nọ́mbà ẹ̀ lọ́wọ́. Wọn ò ní nọ́mbà mi lọ́wọ́ gan. Oríṣiríṣi nǹkan message náà send sí wa. Mi ò dẹ̀ fẹ́ àwọn kan tó máa ẹni tó bá yàtọ̀ sóbìnrin, you my sweetheart. Obìnrin lè sọ fún mi pé sweetheart, my dear, my sweet kìnnì kan. Kọkùnrin kankan má máa pe love, my love síbẹ̀, àbí kó máa sọ pé my heart, my kìnnì kan. I will not answer you o. And if it's too much, tí bá ti lọ wo owó ẹ̀gàn, máa di unfriend ẹni tí bá ti pọ́kùnrin, because I don't want anybody to rope me. I'm not looking for husband. Ṣó ti yé yín? Mi sọ pé tó bá ti tó time tí mo fẹ́, Ọlọ́run máa yàn dẹ̀ fún mi, ó máa fún mi. Bọ̀ kó ṣe pé káwọn kan máa play lórí intelligent mi, kan máa wò pé bóyá ìyà ìfẹ́ ló ń jẹ mí. Ìyà ìfẹ́ ò jẹ mí o. Ṣó ti yé yín? My God so much love me, and people, a lot of people love me. They show me love. Ṣó ti yé yín? Àwọn tó bá dẹ̀ love èèyàn gan, wọn ní máa pè ní sweetheart. Kan máa yọ ọkùnrin ọlọ́kùnrin tó níyàwó sílé, kan máa pè, I don't want that on my kìíní. Mi ò yẹ wojú mi dáadáa. Mi ò ń ṣe ẹni tó máa wà lórí Facebook tó máa sọ pé ó tì mo ò ń ṣe ṣìnà. Mi ò sọ pé àwọn tó ń ṣe pé mi ò ṣe ṣìnà ni o, because I'm a preacher of the truth. Ìwọ tó o bá fẹ́ jẹ́ kó jẹ́ good leader, in tó o bá ń condemn àwọn èèyàn fún, you too should not do it. You want to be a good example. I am a good example. I'm an ambassador for Christ, a peculiar nation. Ẹ̀yin tẹ́ ń ṣe, ẹ̀yin tẹ́ love yẹn gan lẹ́ni, Ọlọ́run máa bá mi ṣàánú fún yín sẹ̀. Ọwọ́ yín ẹ̀ ní fi gbọ́mọ sí, ẹ̀ ní jẹ ìkorò, ẹ̀ ní mọ ìkorò. The Lord will expand your cause. The Lord will do new things for you. The Lord will cancel every bad plan that the enemy has that have for you. But every evil plan against your life, the Lord will destroy it. Gbogbo ohun tí ọkàn yín fẹ́, the Lord will release this for you. The Lord will make you happy. You will be the end of the day. You will begin to lend to nation. You will not borrow. Cankerworm and devourer will not have space in your life. Ẹ ò ní jì sí àjàlẹ̀. Ẹ ní kó sọ́wọ́. Àwọn gbọ́mọgbọ́mọ ò ní gbọ́mọ yín pa. Ilé ò ní wó pa yín o. Mọ́tò ò ní kọlù yín o. Ẹ ní ṣe kòńgẹ́ aburú o. Ó ń bọ̀ lọ ní lẹ́yìn, kò ní bá yín. Ó lọ níwájú, ẹ ò ní bá. Ẹ kó páàkì sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀ ní jì sínú ẹ̀. Gbogbo ọwọ́ tẹ fi ń tẹ láì tẹ fi ń tẹ sí ẹ̀ yẹn, ire lójú owó máa ń rí o. Ire lójú yín máa máa rí látòní lọ. Ire lẹ máa máa fọwọ́ yín gbé látòní lọ. Aburú ò ní dé bá yín. Àwọn èèyàn ń káwọ́ mọ́rí káàkiri àgbáyé, wọ́n ń fẹsẹ̀ jọlẹ̀, wọ́n ń kígbe oró. Ẹ ò ní bá wọn kígbe oró, ẹ ní bá wọn kígbe ọ̀fọ̀, ẹ ní bá wọn kígbe ìbànújẹ́, ẹ mà ní bá wọn aburú kò ní ṣẹlẹ̀ sí yín. Ohun tí ò ní jẹ́ kẹ́ ẹ yan Ọlọ́run lógo kò ní dé bá yín, kò ní dé bá ẹ̀yin èmi náà o. Mo gbàdúrà fún yín lónìí, orí tèmi ò ní gbàbọ̀dì, mi ò ní dòkú o, ọmọ mi ò ní dòkú o, ọfà yóò ní bà mí. Àwọn tó bá ń gbàdúrà lòdì sí ayé mi, ìbéèrè wọn máa di ẹ̀ṣẹ̀. Àwọn tó ń gágọ̀pọ̀ ogun tèmi, ọ̀run máa tú wọn ká. Agbára ọ̀tá máa dòfo, ọ̀tá máa sunkún, ọ̀tá máa ṣọ̀fọ̀. Ayọ̀ ní tiyín, ayọ̀ ní tèmi. Bẹ́ẹ̀ ni yóò rí. Ọ̀run ti sáyẹ̀nsì. Ojú owó ò kì í pọ́n dáadáa ni wọ́n wí. Ojú owó ò ní pọ́n yín. Bínú ṣe kéré tó máa ń fi àyè gbọ́mọ. Bí ẹ ṣe ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ̀sí wà nílùú Nàìjíríà tí wọ́n lóle tó le tó le yẹn, ọ̀run máa fàyè gbà yín níbẹ̀ yẹn. Ẹ mà ní kú o, Ibi tó wà nù ẹ̀jẹ̀ kò ní dé bá yín. Ìbànújẹ́ ò ní jẹ́ tiyín láéláé. Orí yín ò ní gbà bọ̀dẹ̀. Olè ò ní ka yín mọ́lé. Èmi náà súre fún yín o. Bí mo ṣe súre fún yín lónìí, gbogbo oore tí mo béèrè fún yín yóò jẹ́ ìpín tèmi náà, yóò jẹ́ ti èmi, yóò jẹ́ tọmọ mi, yóò jẹ́ ti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá porogodo, àtẹ̀yìntẹ́ ẹ̀ tiẹ̀ sí lórí wọ́n ń sìn. Bẹ́ẹ̀ ni, inú yín máa dùn. Ẹ bá mi ra mọ́tò, ẹ mọ̀ pé ó ti pẹ́ mi ì tiẹ̀ kí n rántí gbà mi ti bá ń sọ̀rọ̀ lọ pé mọ́tò yìí náà mà ní o, Auto Bola yìí náà mà ní o, Auto tó tún sọ̀rọ̀, Auto sọ̀rọ̀sọ̀rọ̀, Auto Bola lórúkọ mi ń jẹ́. Mo like iṣẹ́ mi gan. I love my business. That's why mo love to preach the gospel, to say the truth. At the same time, I love to do my business. Tí n bá rí iṣẹ́ mi báyìí, iṣẹ́ mọ́tò yẹn, tẹ́ bá rí mi bí ṣe wà, bí mo ṣe tó yìí, nígbà tí mo máa lo mọ́tò, àwọn mọ́tò carburetor, mo máa ń bọ́ sábẹ́ mọ́tò tí máa ṣe fúnra mi ni. Ṣó ti yé yín? Àjáàkì táyà, àṣe gbogbo ẹ̀. I love what I do. Iṣẹ́ mi, mo máa ń like iṣẹ́ tó iṣẹ́ ọkùnrin, iṣẹ́ tí mo ń ṣe nìyẹn. Mo love ẹ̀ gan. Ẹ̀yin tèmi, ẹ bá mi dòwò pọ̀, ẹ polówó mi, ẹ sọ fún wọn pé mo ń ta mọ́tò, mo sì ń ta mọ́tò. Ṣó ti yé yín? Ẹ kàn sọ fún mi irú mọ́tò tẹ́ bá ti fẹ́. Ṣó ti yé? Kò ṣe pé káwọn èèyàn máa play lórí intelligent mi. Ó yẹ kí n gbójú bàbá kan síta tó play lórí intelligent mi títí títí, tó ń send nọ́mbà ẹ̀ ní nọ́mbà ẹ̀. Mi ò tiẹ̀ mọ nǹkan tí wọ́n mean, but mo kàn pa wọ́n tì, mi ò tiẹ̀ dárúkọ ẹ̀, mo kàn fi bọ̀bọ́ yẹn lẹ̀ ni. A máa lóun fẹ́ ra mọ́tò ni, ẹ mọ́tò kan báyìí báyìí, tó bá ti dọjọ́ báyìí báyìí, ó máa send owó ní on the 1st of this month, ó lóun máa send owó. Ìgbà tí ò ti pè, ó ti rò bóyá màmá pè ń, ó rò bóyá màmá pè mí ti ẹ̀ pé rí. Ṣùgbọ́n mo mọ̀ pé nínú àwọn tó ń play lórí intelligent mi, àwọn míì wà nínú wọn tó yẹ pé wọ́n love mi tòótọ́. Àwọn èèyàn tèmi tó jẹ́ pé wọ́n love mi gan, they sorry for me what have happened to me, but mo ti gbàgbé gbogbo yẹn, mo ti dá sí wọn lára, mo ti fi wọ́n sílẹ̀ fún Ọlọ́run. Èmi dẹ̀ ti move on with my life, and I know God is going to do great things. He has done it before, he will do it again. He's the lily of the valley, the Jehovah Shammah, the Jehovah Nissi, Jehovah Rofoka, and the Lord that provide, that never fail. He make way when there is no way. He pateresi. He has done it for me. I've tested him. I know it's wonderful. He will do it again. Ó nígbà tí òun bá dá ìkólọ Síónì padà, yóò dàbí àlá, ẹnu wọn yóò kún fún ẹ̀rín. Ìyẹn ó nígbà tí òun bá dá ìkólọ Bọ́lá Afọláṣadé padà, tó ń dá ìkólọ Auto Bola padà, ó ní yóò dàbí àlá. Àwọn gan pàápàá tó ń ṣèkà fún mi, wọ́n á tún lanu, wọ́n á ní, "So God can do it again." Wọ́n á wá rí ojú àtì wọ́n. My God is great. My God is wonderful. My God can do it. He has done it before. He will do it for me again. The Lord that is providing for me, he will also provide for you. Ìwọ tó dẹ̀ béèrè owó lọ́wọ́ mi yẹn, bó jẹ́ tòótọ́ náà ló lówó, I can't help you for now. Èmi ò dẹ̀ ń tọrọ owó lórí social media. Bá ní kán bá mi fún ẹ lówó, Ọlọ́run á bá mi pèsè fún ẹ. Ọlọ́run tó sọ wọ́n di ọ̀pọ̀ ní Samaria, Ọlọ́run tó mú owó jáde lẹ́nu ẹja, Ọlọ́run á bá mi pèsè fún ìwọ tó send message ẹ̀yìn, kì í ṣe nìkan tó ní kí n help ẹ yẹn. I can't help you for now, but the Lord Almighty that is helping me now will help you. He will give you, he will grant you your heart desire. He will provide for you. Òun nìkan ló lè ṣe ohun tó fẹ́ fún ẹ. Tí n bá ní kí n fún ẹ ń tókìn, ó máa ná tán. Má dẹ̀ máa wò pé tó bá tún pè mí next time, mo lè máa fojú yẹn wò ẹ́. But the Lord can do it for you, and he will make way for you. The Lord will send helper for you. Ọlọ́run tó ràn mí lọ́wọ́, tó ràn àwọn tí ò ní ìrànlọ́wọ́ lọ́wọ́, á bá mi ràn ẹ́ lọ́wọ́ o. Ẹ̀yin tèmi, ẹ bá mi ra mọ́tò. Auto Bola lèmi ń jẹ́. Auto Bola lèmi ń jẹ́. Auto Bola, tẹ bá ti nífẹ̀ẹ́ mi sìn, Auto Bola lèmi ń jẹ́. Who is that? Auto Bola, who is that? Who is that? Èmi gan náà, ta ni ìwọ náà? Who is that now? Má worry, má worry. You want to give the person money, eh? You want to help the person, my friend Joseph Omo, do you want to help the person? Should I tell the person to call you? You don't know. But I don't. You say I should help him. I don't have money to help anybody. I don't have enough. I still need to stand up on my feet. So when I have, a time is coming that I will be learning against the nation, okay? So, but for now, I don't have much to give. I have a daughter. They collect up my things, but, you know, tí n bá ti ní màá fún wọn, but nísìnyí mi ò tí ì ní. So, Ọlọ́run ni mo ti fi lé Ọlọ́run lọ́wọ́ tó lè supply need ẹ̀. Okay? You understand? Tó tọ́ ni mo sọ. Mi ì sọ mi ní tù tí mo ní sìn kò tí ì tó mi. Ṣé mi tí wọ́n ti ẹ̀hẹ́ wọ́n fẹ́ sọ mí di auto manual tó tọ́, àwọn tí ẹ̀ fẹ́ sọ mí di auto nothing, torí mo ti ẹ̀gbọ́n gbà kan, kò ń ṣe pé wọ́n sọ fún mi gan. Ẹ gbogbo àwọn màláìka yẹn àti pàṣẹ, wọ́n sọ pé wọ́n ní orúkọ Auto Bola yẹn, wọ́n ò fẹ́ kó gbọ́ mọ́, pé àwọn ò fẹ́ kó gbọ́ orúkọ Auto Bola yẹn, màláìka ni.
Wọ́n sọ pé torí pé ó gba ó lù mí jìbìtì, màláìka lù mí jìbìtì, mo wá ṣe. Wọ́n sọ pé wọn ò fẹ́ gbọ́ gbọ́ Auto Bola yìí mọ́. Gbogbo ẹ̀ ń ta bí nínú obìnrin. Ẹnìkan sọ fún mi lẹ́ni o pé kí n má sọ, kí n má ṣe é pè mọ́, ṣùgbọ́n mo ń gbàdúrà. Ṣé ẹnu mi yìí, ẹnu mi yìí kì í ṣe ẹnu gun o, kì í ṣe ẹnu bí ẹnu ẹnugun kan bí àwọn kan. Ọ̀hún, Ọlọ́run dáríjì mi, ìfẹ́ bèbú mọ́ o. Mi í ṣe ẹnu ẹnugun o. Àwọn kan ẹnugun, ẹnugun, ẹnugun ní ẹnu wọn yàgbàyàgbà báyìí ní ẹnugun, kì í ṣe ẹnugun. Ṣe lẹ́nu mi yìí ẹ mo máa fi gbàdúrà fẹ́ni tó bá ti ní ìdí ẹ̀. Àwọn tó bá tún ti wá sọ pé wọ́n wish mi ní other thing tí ò dáa, ẹ ìní súre fún wọn, mi ìní súre fún wọn. To God, people are telling me, ẹ má máa ṣépè fáwọn èèyàn mọ́. Tán bá tiẹ̀ ṣépè fún yín, ẹ gbọ́, ẹ má máa ṣépè fáwọn èèyàn mọ́. Mo wá tún fẹ́ wò pé àbáwọn yẹn ń ṣépè fún mi ń kọ̀rọ̀ ni náà ṣe ni má ṣépè fáwọn èèyàn. O ò lè ṣe burúkú fún mi. Mo ti gbàdúrà gbàdúrà fún wọn. Ẹ mo yọ ọdún tán fi dí pẹ̀lú mi ni tí mo gbàdúrà gbàdúrà fún wọn, tí mo máa preach fún wọn, tó máa yín mú sí mi báyìí, tó máa pè mí lọ́dẹ̀. Ọlọ́run ibì kan wà, Ọlọ́run ó bí tí ó ní èèwọ̀ àwọn kan, ó gégùn fún wọn, àwọn kan ó dẹ̀ ṣe kí ni, ó bless wọn. Ó là gbé wa dìde fún ìdìde àwọn kan àti fún ìṣubú ẹlòmíì ni. Ó lè máa wish me bad, kémi máa súre fún àwọn èèyàn kan, kí máa fẹ́ gbìyànjú láti dìde, kó wá sọ pé you want to pull somebody down, kó wá ló fẹ́ gba àdúrà, èpè lẹ́ni yẹn máa gbà. There is nothing, kò sí preaching kankan tẹ́lẹ̀ bọ́dí lè preach fún mi pa yẹn. Mo ti ẹni pé mo gbàdúrà máa ní, you those that love Nigeria, that love people, that don't want people's life to be destroyed, that love me, that love kiri kan, I bless you. But those who hate people, who killing, káwọn èèyàn tó ń pààyàn jẹ, káwọn sọ pé káwọn máa súre fún ọ, kò ní yẹ wọn, òfò náà máa ṣe dànù. Gbogbo ẹni tó wish me bad, tó ní mi ò nídìí wọn ò ní gbórúkọ mi mọ́, gbórúkọ ẹ ti kó ring bẹ́ẹ̀ tó láyé, the Lord will terminate your appointment. He will disconnect your glory. He will disconnect your connection. Those people who wish me bad, tó wage war against me, tó ń pọ̀ pọ̀, tí wọ́n ní wọn ò ní gbórúkọ Bọ́lá yẹn mọ́, ẹ gbọ́, wọ́n ní Auto Bọ́lá yẹn, wọ́n ní wọn ò fẹ́ kán gbọ́ mọ́ ni. Nǹkan tó ń sọ nìyẹn. Èmi gbọ́ báyìí lẹ́nu màláìka àti ẹnu pàṣọ. Bẹ́ẹ̀ ni ohun sọ ni. Àmọ́ nǹkan tó ń ṣe tán bá ti ṣèkà fún ẹ tán, ẹ̀ṣẹ̀ mi tí wọ́n ní mo pàṣẹ máa ń sọ fáwọn gbogbo mo ṣẹ̀ ń gbà pé èmi máa oppress. Táwọn èèyàn bá tọrọ owó lọ́wọ́ mi, màá fún wọn. Oppress tí mo oppress nìyẹn. Táwọn èèyàn bá lówó bọ́n ṣe bèrè lẹ́ẹ̀kan sìn, màá ti fún wọn. Tó bá béèrè 10,000, màá ti fún wọn 20. Oppress mi nìyẹn o. Kán wá sí South Africa, ká sọ pé a pọ́n wọn lé, tí àwọn èèyàn máa sọ pé wọn ò róúnjẹ, ká pọ́n wọn lé, oppress nìyẹn o. A oppress wọn. Ká gbé mọ́tò, bóyá mo gbé mọ́tò kan lé ni, mo gbé mi wà lọ́lọ́ nígbà tó bá invite mi, bóyá mo nǹkan tí mo fi oppress wọn nìyẹn. Pàtí mò ń ta mọ́tò, tí n bá ń gbé mọ́tò oríṣiríṣi, mò ń polówó ọjà mi ní. Ìdọ́sí mi pé torí pé òní àwọn nǹkan tí wọn náà bá ń tà, torí pé òun kọrin oríṣiríṣi sìn tó kọ tàná tó kọ tèní, kí wọ́n sọ pé òun oppress mi. Oníkálukú pẹ̀lú fíìdì tiẹ̀ ni. Ẹ̀yẹ stop láti máa ba nǹkan ní nǹkan jẹ́. Ẹni tó bá lòun ba nǹkan èèyàn jẹ́, kó má tiẹ̀, Ọlọ́run tèmi ò tiẹ̀ lè bàjẹ́. Ẹ̀yẹ tí mo nǹkan tó ṣẹlẹ̀, adánilóró ni yín, ẹ̀ ń fagbára kọ́yàn ni. Mo wá tìkì gbogbo èbú tán máa ń bú mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, nísìnyí tí mo ń dákẹ́. Ta ló fẹ́ bú mi kọjá tẹ́lẹ̀? Customer mi gan tó bá bú, màá bú, màá bú tiẹ̀, màá ní customer always right, but at the same time, èmi náà tí mo tún rà, èmi náà rà bì kan náà ni mo, èmi náà right, you understand? But ṣe bẹ́ẹ̀ mi ni máa rí nsìn. Ẹ mú ya àwọn èèyàn tó blog mi ni, màá kàn wọlé wọn á tẹ̀jẹ̀ tí mi tiẹ̀ dá wọn lóhùn. Àwọn mélòó la fẹ́ ẹ̀ tán fẹ́ san di wèrè bíi tiwọn náà wá kiri? Kí ló kàn èmi àti wọn? Àbí kí n kọjú báwọn tó ti àwọn tí mo nílò gangan, mo ti mọ̀ wọ́n. Tí bá ti ń gbà wọn yẹn lẹ́gba, tán bá ti pé wọ́n ń bú mi, tí bá bú wọn, tí mo bẹ̀rẹ̀ sí tú àṣírí wọn, gbogbo ibi tí wọ́n béèrè dé gan, tí mo bá wọn gbé kọjá bẹ̀, wọn fúnra wọn náà máa pe gbogbo àwọn tó bá ń ṣe wèrè yẹn pé kán wá sí kán kán àwọn òbẹ̀ wọn ń ṣẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ, mi ò láriwo pẹ̀lú ọjà. Àwọn tí mo bá bá nájà lèmi ní ọjọ́ pẹ̀lú, and I'm talking from my experience. So mo dẹ̀ sọ fáwọn èèyàn pé, and this is what they be doing to people. Wọ́n kàn déédéé wù ẹ̀. Kì í ṣe ogun ilé nìkan, ṣógun ìdílé ni mo sá fún. Agbẹ́pọ̀gùn ìdílé mi, wọ́n ṣe títí wọn. Mo dé gbòòrò, ogun gbòòrò mà dé, ogun gbòòrò, ṣógun gbòòrò, ṣógun ilé náà nìyẹn. Wá lógun ilé bàbá, ogun ilé ìyá kan ló ṣe é. Gbogbo Nàìjíríà gan, bí tó bá ti dé, mo ti ní kẹwàá sensitive. Ogun ti pọ̀ jù káàkiri. Ó dọ́dọ̀ rẹ náà, ó máa dáná ogun tiẹ̀ ní tó ò ní mọ̀. Àkàìmọye àwọn ọ̀rẹ́ òṣì, àwọn Yínká, àwọn ìyàwó Dibasco yẹn, ó Dibasco ti kọ̀ sílẹ̀ náà, kí n má pe Dibasco sínú ìdọ̀tí. Ó máa gbowó náà lọ́wọ́ mi náà, máa ní kó wá ra oyè kan tó máa ná náà, ìwọ́n náà kọ́ gbà náà ni. Bí tí ẹ fẹ́ sọ̀rọ̀, wọn dọ̀tí, wọn lóde ní òórùn, wọ́n á ti gbẹ́ ojú wọn léèrè, wọ́n ti kun fáwọ́dà òṣì, wọ́n dẹ̀ mọ̀ pé bànújẹ́ wà nù ayé wọn. Wọ́n máa bù wọ́ tó láyọ̀, ìwọ tó ní ìgbàgbọ́, tó fi ọkàn sọ́dọ̀ Ọlọ́run. Àwọn tó yẹ pé wọ́n wà ó bless, tó yẹ pé wọn ò tiẹ̀ mọ̀ bí wọ́n lè kọrí sí mọ́.
Níṣẹ́ kan gbà fún Ọlọ́run, wọ́n wá máa wá bí wọ́n ṣe máa ṣubú. I don't look for people downfall. I love people tó bá ń progress. Tó bá ta sí mi, tó bá kàn sọ pé o fẹ́ yẹ̀yẹ́ mi, màá kàn mú ẹ wálé, màá kàn yẹ̀yẹ́ ẹ ni, màá sọ ni, because mo ti mo mi Jésù tèmi, èmi mo wà yìí, mo wà nú Jésù gan, mo dẹ̀ radical for Jesus. Whatever you give me, I give you back. Ọlọ́run mi, oríṣiríṣi lẹ́rí nínú Bible. Ó yọ pàṣán tẹ́lẹ̀, ó lẹ àwọn tó ń tà tó ń rà. Bẹ́ẹ̀ náà dẹ̀ níbòmí tẹ bá ba sọ̀ báwo máa dàbí àgùntàn tí ò lè sọ̀rọ̀ ni. Á dákẹ́, á dàbí àgùntàn tí ò lè sọ̀rọ̀, á máa wò wọ́n níran. Bó ṣe máa ń rí gbà mí nìyẹn. Auto Bola náà ló ṣì ń sọ̀rọ̀. Ẹ bá mi ra mọ́tò, ẹ lọ sí website mi, ẹ jọ̀ọ́, ẹ pè mí, ẹ sọ fún mi pé ẹ fẹ́ ra mọ́tò. Kì í ṣe kékeré máa tàn mí o. Ẹni tó bá tàn mí náà, àdúrà. Ẹni tó bá bá mi rajà báyìí, ìṣòro, ààwẹ̀, àdúrà. Wò ó, o lè ra mọ́tò lọ́dọ̀ tàwa tó ráwọn kan tó bá ti ra mọ́tò lọ́dọ̀ tàwọn kan tó bá ti ra mọ́tò lọ́dọ̀ ní àwọn bòmíì, tó bá ti ra mọ́tò báyìí, ẹni yẹn, ọjọ́ tó ti ra mọ́tò tó ti gbé délé yẹn, mọ́tò yẹn ti gbàbọ̀dẹ̀ náà, ti ránṣẹ́ pẹ̀lú mọ́tò. Ọmọ Ọlọ́run là wá pẹ̀lú àwẹ̀ àtàdúrà la máa. Ẹni tó ra mọ́tò lọ́wọ́ mi tó yẹ pé ṣe ló ra mọ́tò, kó jẹ́ $100 péré mo jẹ́ sí gan, wàá gba àdúrà $1,000. Kì í ṣe tẹnu o, kò dẹ̀ ń ṣe wọ́n máa gbé àdúrà wo la àti ìgbọ̀rí. Àdúrà olódodo là ń sọ yìí o. Ó ń ṣiṣẹ́ agbára, ó ń ṣe àdúrà àwọn tó ń sìnmì nínú ẹ̀ṣẹ̀. Àwọn kì í ṣe pé mo ní ẹlẹ́ṣẹ̀, Ọlọ́run náà kò lóun kórìíra ẹlẹ́ṣẹ̀ o. Ó kàn kórìíra ẹ̀ṣẹ̀ ọwọ́ wọn ni, bọ̀ kò fẹ́ ká máa gbénú ẹ̀ṣẹ̀, ká ní kórìíra ọ̀fẹ́ máa pọ̀ sí i. Ṣó ti yé yín? Kò ń ṣe àdúrà àwọn ẹlẹ́ṣẹ̀ tó ń wẹ̀ nínú swim nínú ẹ̀ṣẹ̀, tó máa sọ pé ẹ àwọn náà máa jí láàárọ̀ ìgbà tí mo ti ń gbàdúrà ń sìn. Gbogbo àwọn tó jẹ́ pé lórí ibú ni wọ́n tẹ́lẹ̀, mo ṣàdúpẹ́ fọlọ́run táwọn náà ti ń súre fáwọn èèyàn wọn. Àfọpẹ́ fọlọ́run, àfìyìn fọlọ́run o. Àwọn náà tó bá ti jí láàárọ̀ kùtùkùtù ń sìn, tó bá pe wọ́n á tún gbé àwọn ayé sí, wọ́n á tún pe gbogbo ẹ̀ sí. Aṣàdúpẹ́, wọ́n ṣàti ń gbàdúrà fáwọn èèyàn. Àdúpẹ́ fọlọ́run. Ìyípadà ní gbogbo la fẹ́ fún everybody. Ẹ bẹ́ẹ̀ mi rajà. Ẹ jẹ́ ń sọ fún yín, ẹ̀yin ladies, ẹ̀yin singles, bachelors àti spinsters. Can two work together except they're in agreement? It's not possible. Check very well. Look at the person you are going out with. Are you guys compatible? Are you compatible? Ẹni tó love gan yẹn, ẹni tó lọ́ọ̀sì gan yẹn, má sọ pé love. Are you compatible? Make sure before you further your relationship, ẹ wo dáadáa, ṣé wà compatible. It's better at times kí relationship crash ju pé kí marriage yẹn crash lọ, because tó bá ti di marriage, àwọn life mú lè ti rọ̀ mọ́, you understand? And it cause a lot of broken home today, also cause a lot of things in Nigeria. It cause a lot of problem in all over the world, but mostly in Nigeria. Ní Nigeria yẹn, a ní tí wọ́n fi manage àwọn crisis, àwọn nǹkan problem tó máa ń wá lẹ́yìn ìgbéyàwó. When marriage bá crash ní abroad, àwọn ìjọba ó ní nǹkan tó máa ṣe sí. Tọkọ àtìyàwó ò bá fẹ́ra wọn mọ́ ní Amẹ́ríkà, ọkọ àtìyàwó tí ò fẹ́ra wọn mọ́, ọkọ wọn máa ṣe ojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ, gẹ́gẹ́ bí bàbá fún àwọn ọmọ yẹn. Relationship ẹ̀ pẹ̀lú ìyálé ti end, but fún àwọn ọmọ tó bí yẹn, he has to be responsible. But such thing is not in Nigeria. So ẹ̀yin èèyàn mi tẹ́ wà nílùú Nàìjíríà, bí ọmọ Nàìjíríà particularly, because kò sílùú tá a lọ, a sì máa ń show attitude wa bí ọmọ Nàìjíríà ni. Àti ìrònúkúwàdà tán pátápátá, a kàn ń gbé ní abroad ni, a kì í emulate gbogbo àwọn good things tí wọ́n ń ṣe ní abroad. Ṣó ti yé yín? Àwọn ọkùnrin tán bá ọmọ Nàìjíríà bá sì fẹ́ fi ìyàwó ẹ̀ sílẹ̀ lénìí, ó máa kọ́ ọmọ yẹn sí lọ́wọ́ ni. Systematically, wọ́n máa sọ á ní tó bá ti dàgbà, ó máa mọ́lé bàbá ẹ̀, á ló máa mọ́lé bàbá ẹ̀. A máa ń sọ̀rọ̀ bàbá yẹn, ó máa ń jọ wá lójú gan. Àkàìmọye ọmọ ìjọba nílùú òyìnbó tó dẹ̀ ṣoríire tí wọn ò tiẹ̀ forúkọ bàbá wọn pè wọ́n, tó jẹ́ pé orúkọ adopted. Mo ti ní ọ̀gá kan rí ní Amẹ́ríkà tó jẹ́ pé orúkọ ọkọ ìyá ẹ̀ ló ń jẹ́. Tó bá dárúkọ bàbá yẹn, that one crazy, who know him, we don't care. Ṣó ti yé yín? Ọkọ bàbá ẹ̀ yẹn, ó love ọkọ bàbá ẹ̀ bàjẹ́. Ẹ ti rí, kò sí pé wọ́n máa sọ pé ó di lọ́la, wọ́n fẹ́ fi bú pélé bàbá ẹ̀ ò lè débẹ̀, ibi ló nílé bàbá.
Torí ọ̀gọ́ lọ́la tó bá ra lé yìí, wọ ilé bàbá gan ò lè remain forever. Bàbá gan tó bá tún ti wà òkè, á tún lọ ra lé míì. So àbọ̀ ní Nàìjíríà ló máa sọ pé ilé bàbá ẹ̀ níbì kan. Ṣé ti yé yín? Bàbá lè gbé ní Georgia lẹ́nìí, kó gbé ní kí lorúkọ ẹ̀, Chicago lọ́la, kó gbé ní Maryland lọ́túnla, kó gbé ní New York níjọ́ mẹ́rin. Ẹ ti understand pé àbúrò máa sọ pé ilé bàbá ẹ̀ kan kìnnì kan kìnnì kan. Ó ti yé yín bẹ́yẹn. So check yourself very well. Má kàn jẹ́ kí anybody ẹ má jẹ́ kí má don't, wọ́n ní love is blind. Ẹ má jẹ́ kí ìfẹ́ yín fọ́jú mọ́. Ẹ lajú yín sẹ̀. Àní whatever you want to do these days, open your eyes, okay? And don't look at the present, look at the future. Think twice before you get into anything, okay? Àwa náà á sọ pé à ń prepare o. Ẹ máa ké mi náà, ẹ kú palẹ̀ mọ́, torí Ọlọ́run ń prepare fún mi. Ó sọ fún mi ni o pé very soon you are getting married. I may not know now, but I know I'm getting married this year, ní kò ń ṣe ọdún tó ń bọ̀. Bí ẹ̀yin tẹ́ fẹ́ get married bíi tàwa, ṣó ti yé yín? Mo sọ fún yín, tẹ́ bá dẹ̀ ti wà nínú relationship yẹn tó ti pẹ́, ẹ wà careful. Ẹ má jẹ́ kí anybody tàn yín jẹ mọ́. Ṣó ti yé yín? Kó mọ̀ bàdí lọ́la, kó máa sọ pé gbé body ẹ. Tó bá di pé ọkùnrin yẹn ti kọ obìnrin yẹn sílẹ̀ tán, ló máa sọ fún ó lé sí gan. Ẹ gbọ́n jẹ́ ìtàn sọ fún mi pé èmi lé sí gan, olórí burúkú. Ẹni tó tiẹ̀ bú mi tó ní mo lé sí yẹn ní ọjọ́ yẹn, má bínú o, torí wọn á ní kí n má máa sọ bẹ́ẹ̀ mọ́. Ẹni tó ní mo lé sí yẹn, gbogbo iṣẹ́ tí mo ti ṣe láyé tí mi ò gbowó, gbogbo wàhálà tí mo ti ṣe láyé, Ọlọ́run bá mi sọ wàhálà yẹn àti ìdààmú yẹn di ti ẹni tó bú mi yẹn. Ẹ kọ́ dẹ̀ bá mi bó náà létà ìpó lazy. If somebody could call me lazy person, tí mo ti ń ṣiṣẹ́ láti èjì èjì èjì, kí ni mo ti ń ṣiṣẹ́ náà? Mi lè sọ. Mo ní 8 gbà, but before 8 mo ti ń ṣiṣẹ́, but nígbà tí mo ti ń gbọ́n fúnra mi, mo ti mọ̀ pé age 8 wọ́n ti rán mi from one state to the other láti máa lọ kí ọjà, láti máa lọ tajà yìí náà ni. Èébú ni wọ́n fi bú mi o, ṣùgbọ́n I thank God, gbogbo nǹkan ṣe fún mi lénìí, kò sí gbogbo nǹkan fi train mi lọ́jọ́ yẹn lọ́hùn tẹ́ ẹ̀ bá nínú system mi, kò sí òwò tí mi ò lè ṣe yàtọ̀ sówò àṣẹwà tó le àti ìwà burúkú. Ṣó ti yé yín? Èmi náà kì í ṣe pé bóyá mo saint ni mo ṣe sọ bẹ́ẹ̀ o, torí pé mo ráwọn èèyàn tó ṣe tán dẹ̀ ti ṣe fún èmi rí. So n tán ti ṣe fún ẹ tó dùn ìwọ, try to learn not to do that for anybody if you want God to save you from those things, okay? Mo yìí ń prepare ni. Orí social media ẹ kún, ó jam packed, so I dey need láti máa ṣe rival pẹ̀lẹ́ nìkan. Ẹnìkan bá ti bọ́ síta, ká bọ́ síta. Ṣó ti yé yín mẹ́yẹn? Mo ń prepare, mo fẹ́ ṣe lecture lórí ìgbéyàwó yẹn, because àwọn èèyàn mo ọjọ́ kan, ẹnì kọ́kọ́ ti pè mí lórí, ó máa ń ṣe live kìíní báyìí náà ní lamẹ́ríkà. Bàbá yẹn ń pè ní Fáfì, pásítọ̀ yẹn. Á ní kí wá bá wọn sọ̀rọ̀ lórí marriage mùnà. Èmi tí marriage ti crash, ẹ ṣé ẹni tí ò ní marriage, ṣé ó máa sọ̀rọ̀ nípa marriage? Ó ní kò má ta o. But that day God was talking to me that ṣé mo marry tẹ́lẹ̀ ni? Mo ti máa sọ tẹ́lẹ̀, mi ò marry. What God has joined together, let no man put asunder. Àwọn tí mo ti wọnú ẹ̀ tẹ́lẹ̀ yẹn, mo sọ èmi fúnra mi, mo join ẹ̀ together. Nobody join me. It's not God that join me together. Yes, I know it. And many people are like that, that they used to join together with somebody just because of ẹni yẹn, bóyá ó lè help you at that moment, or kàn ti wo present yẹn. Kí ló mọ̀ tọ́lọ́run ní fún ẹni yẹn? And try to find out ẹni tó fẹ́ fẹ́, kí ni background yẹ, kí ló ń ṣẹlẹ̀ nínú ilé wọn, irú àìsàn wo ni wọ́n ní. Inú ilé ibòmíì ń sìn, àìsàn oríṣiríṣi ló máa ń ṣe wọ́n. Ẹlòmíì sìn nínú ilé wọn, wọn náà máa ń ṣánkú. Ẹlòmíì tó bá ti fẹ́ ìyàwó nínú ilé wọn, gbà tó bá ti fẹ́ ìyàwó yẹn tán ni òun kò máa dédé kú, àbí kíyàwó kú. So kì í ṣe pé bóyá kíní yẹn. Find out nǹkan tó ń ṣẹlẹ̀ ní background yẹn, ẹni tó fẹ́ lọ fẹ́, ẹni tó fẹ́ lọ bá ṣe. Ṣó ti yé yín? Ẹ lọ béèrè dáadáa. Ṣó ti yé yín bẹ́yẹn? Ẹ ó ní àwọn kọ̀ọ̀kan tèmi tí mo rí personally nínú ayé mi, tí mo dẹ̀ nínú ayé ex-husband mi. Ìgbà tí wọ́n dá ọkọ mi dúró ní báǹkì ńgbà yẹn, ṣe ni bàbá ẹ̀ wojú ẹ̀, tó wojú ẹ̀ báyìí, ó ní exactly the age tóun wà ní wọ́n ti dá dúró. Ní tó ṣe ń gbà yẹn, bó ṣe kọ́lé parí báyìí, tó ṣe tán báyìí, nọ́dọ̀ náà dúró mi tó ti ṣe lágíríkì, ló wá ń sọ pé gbogbo ohun tó ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀, bí láì kíní kan ṣe ṣẹlẹ̀ ni ó ṣe ṣẹlẹ̀ sóhun, ló ṣẹlẹ̀ sí àkọ́bí ẹ̀. That my ex-husband is the first born of the family. Bó ṣe ń sọ nìyẹn. And èmi náà, ẹ wá wò ó, ìgbà tí bàbá mi bí mi tó parí ilé, ìgbà tí bàbá mi bẹ̀rẹ̀ bàbá bàbá mi jí, ìgbà tó ń sọ́fà wọn rí o, tí bàbá mi máa lọ, mi ní fi kú ikú òjijì jọ́, mi tiẹ̀ lè fi yẹn jọ́nà, ìyẹn tiẹ̀ ti is out of it.
Tó ní ó máa lọ káàkiri gbogbo tó ń sọ́fà, tó bá ti ní gbogbo ogun bàbá tó bá ti ní wọ́n tọ́jú síbẹ̀, á lọ, á lọ jìnnà, á lọ ṣe tiẹ̀. Just like me, wọ́n ní mo jọ́ pẹ̀lú gbogbo nǹkan. Ẹ ti understand? I'm a go getter, is a go getter as well. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ gbà tó bẹ̀rẹ̀ tí ó wá wà òkè, tó bẹ̀rẹ̀ sí í ṣe, ó láàánú gan. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, tó bá ti lọ ṣiṣẹ́ yẹn tó lọ ṣe, á wá máa ná fáwọn family wọn ò máa mọ́ fún. Gbà tó yá, wọ́n máa gbálé lọ́wọ́ ẹ̀. Àmì ìgbà tó kú, wọ́n máa gba gbogbo nǹkan ẹ̀ tán jókòó lórí àwọn ẹgbẹ́ ẹbí ẹ̀ tán jókòó lórí gbogbo ogún tán fi ń tọ́mọ tiwọn. Ẹ understand? Ìjọsìn àwọn ọmọ tí wọ́n máa lọ, wọ́n máa kàwé gan. But mo ti kọ́ nínú cassette mi kan rí, gbogbo wọn bó ṣe kàwé tó, wọn lè dá, kò lè ṣe, wọn lè ṣe oríire tó mi. Bẹ́ẹ̀ ni, kì í ṣe Ọlọ́run gbọ́, kì í ṣe pé o, torí pé Ọlọ́run bẹ́ẹ̀ ni, torí wọ́n gbé ẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tí mo fẹ́ sọ fún yín bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé exactly nǹkan tó ń fẹ́ ṣe fún mi nìyẹn. Nígbà tí mò ń suffer, nobody see me o. Ṣé ní gbogbo àti mo wá rí àwọn Àyìndé, ìgbà tí mò ń suffer gbogbo ìgbà yẹn, mo ti ń rí Àyìndé, mò ń wá sí, mo máa rí Àyìndé báyìí, kò dá mi mọ̀, kò rí mi. Nǹkan tí mo mí pé wọn ò tí ì rí mi, torí pé mi tó jẹ́ kó máa ń ríyàn kò tí ì sínú ayé mi dé. Bẹ́ẹ̀ ni, ó máa ń ní nǹkan kan tọ́lọ́run máa ń fi sínú ayé èèyàn tó bá ti yá, tó máa jẹ́ kó rí ẹ. O ò ní sọ pé kó rí ẹ, wàá máa pamọ́ gan, wọ́n máa sáwá bẹ́ẹ̀ ni golden fish. Ẹ gbọ́ ni tí mo pera mi golden fish. There is nowhere to hide nínú omi yẹn, kò sí. Bó sápamọ́ síbì kan, á máa blink ńbẹ̀ ni. Ẹ understand? Gbà tí mo bẹ̀rẹ̀, tí mo ń jìyà, àwọn ọmọ rí mi, tí mo máa ti ń rí Àyìndé, mo gbà tíyẹ̀ tí mo ti ń rí Àyìndé, tí mo ti ń rí, kò máa rí mi, torí pé nǹkan tó máa jẹ́ kó rí mi gangan, tó máa jẹ́ kó dá mi mọ̀, kò tí ì sínú ayé mi. Ọ̀ǹtí tí ń gbà tọ́lọ́run bẹ̀rẹ̀ sí ń dá mi lọ́lá, tó bẹ̀rẹ̀ sí ń ṣàánú fún mi, àwọn èèyàn tí ò yẹ kó rí mi, orúkọ yẹn wọn ò fẹ́ kán gbọ́, kíní kan wọn ò fẹ́ kán ṣe, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ń rí mi. Ẹ ti understand? Ah, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń parọ́ mọ́ mi exactly bọ́n ṣe ṣe fún popsi mi. Tí mo gbọ́ story yẹn, exactly bí gbogbo ẹbí mi ṣe fẹ́ ṣe fún mi nìyẹn. Àwọn tí ò mọ̀ mí rí, tó jẹ́ pé tí èèyàn jẹ́ pé bóyá ìgboro tó bá jẹ́ kí gbogbo èèyàn mọ̀ mí, wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé à kíní kan, wọ́n bẹ̀rẹ̀ sí sọ story, wọ́n lè ní ó ṣògùn owó ni. Àní family mi náà gbà táwọn olórí burúkú, àwọn olórin yìí, kì í ṣe gbogbo olórin mo sọ, àwọn tó dìde sí mi yẹn mo sọ o, àwọn olóṣì yìí, gbogbo àwọn ìkà tó dìde ogun yìí, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ ológun owó ni, ó ṣe kíní kan ni, ó ṣe gbá ni, ó ṣàwo ni. Ẹ mọ àwọn family mi kan tí wọn ò dá mi mọ̀, tó ti wá bóyá wọ́n ti jealous, torí jealousy wọn yẹn lára àwọn ọmọ ẹ̀gbọ́n bàbá mi tí wọ́n ṣe kíní yẹn fún bàbá mi, ó sì tún wà nínú. Despite pé mo sá kúrò lé, wọ́n sọ mí nù tí Ọlọ́run rí mi yé, wọ́n sì ń sọ fún mi. Tí ìbá jẹ́ ọpẹ́lọpẹ́ Jésù, ọ̀tá tèmi náà ńkọ́, wọ́n á ti parọ́ mọ́ mi, ọ̀tá mi á ti kú dànù. Wọ́n á ti sọ pé à ọlákọ̀ọ́rẹ́ ọmọ ẹ̀ má ti lọ, ó má ṣògo owó mà ní. Ẹ rí, wọn kì í pẹ́ tán bá ti ṣògo owó bẹ́ẹ̀ yẹn, wọ́n kò purọ́ mọ́ wọn ni. Ẹ ti understand? Ṣé ẹ ti rí pé the same ogun tó ja bàbá mi, despite pé mi ò dá mọ̀, ṣé ẹ rí pé ó dìde nínú ayé mi? Mo ní ooo, exactly, bàbá mi máa ṣiṣẹ́ tán, wọn máa fẹ́ kó jẹ́, wọn máa jẹ́ ó jèrè ẹ. Èmi Bọ́lá Fọláṣadé máa jèrè gbogbo iṣẹ́ rẹ tí mo ṣe láyé. Gbogbo ẹni tó bá ní má jèrè iṣẹ́ mi, gbogbo ẹni tí mo ṣe láyé tí ó dára tó dára, gbogbo tí mo ṣe, gbogbo ẹni tó bá ní kí má jèrè, gbogbo ẹ̀dá bẹ́ẹ̀ kò ní jèrè ohun rere tó bá ṣe láyé, kò ní jèrè. Ṣé àmọ́ pé mi sọ pé ohun rere tí mo ṣe, mo ní gbogbo tí mo ṣe láyé. Ẹ rí àwọn èèyàn tó bá dé owó ṣiṣẹ́ tán, wọn ò ní fẹ́ kẹ́ni yẹn dúró jẹ́ mọ́. Ìyẹn ní iṣẹ́ rí bí mo ṣe ń tẹnu mọ́ Wàsíù Àyìndé àti gbogbo wọn yẹn. They are very wicked, very wicked. Wọ́n ṣe máa di ẹnu pọ̀ tán, máa parapọ̀ ní simply because wọ́n fẹ́ gba property ọmọ yẹn, wọ́n fẹ́ ṣe ìkà fún wọ́n, wá parọ́ mọ́. Irọ́ ni wọ́n fi ń jagun Nàìjíríà ń sìn. Tó bá ti fẹ́ bà destiny èèyàn jẹ́, wọ́n á dédé gbé irọ́, wọ́n á là mọ́ lórí, wọ́n á lọ gbé irọ́ bí ẹnu bojì, bí òkúta tán fi dí ẹnu bojì Jésù. Bọ́n ṣe máa là mọ́ ẹnìyẹn lórí, tán bá ti là mọ́ lórí tán báyìí, ló bá kú, ló bá tán, ló bá tán. Tí mi bá kú wá sórí social media, let me tell you, àwọn míì tí wọ́n sọ̀rọ̀ mi fún, ẹ jẹ́ n sọ tòótọ́ fún yín, àwọn míì tán ti sọ̀rọ̀ mi fún pé Auto Bola yẹn máa sá fún ó ṣògùn owó ni. Ṣé nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sórí social media, àwọn gangan tó sọ̀rọ̀ mi yẹn ni wọ́n ń sá fún. Wọ́n máa ní ẹ̀ẹ́n, so wọ́n gba property ọmọdé yìí, wọ́n ṣe nǹkan fọmọdé yìí ni wọ́n ṣe ń bàjẹ́. Bẹ́ẹ̀ ni, many people ló mọ̀, but they won't talk to me today, but they know what they have done and they know what they have been doing to people, and they have done it to many, many innocent people tó jẹ́ pé orí wọn gbàbọ̀dé. Olúwa, má jẹ́ kórí tèmi gbàbọ̀dé o, má jẹ́ kórí ọmọ mi gbàbọ̀dé o, má jẹ́ kórí àwọn olólùfẹ́ mi gbàbọ̀dé o. Àwọn èèyàn ń parọ́ mọ́yàn láyé. So ọ̀rọ̀ tí mò ń sọ ni pé check the background of the place you are going. Ó ní bẹ́ẹ̀ mi ṣe wà yín sìn, mo máa ń gbàdúrà fọmọ mi. Ìwà kan dáṣẹ́ mi pé mo sọ lánàá nípa ex husband mi, mo ní pé irú ìwà tó ní tó da lọ́lọ́run bá mi fi sínú ayé ọkọ tí ọmọ mi bá máa fẹ́. Èyí tó kù ká ètò níbi tó ń ṣe treat mi, Ọlọ́run ò ní jẹ́ kó ọmọ mi rí rẹ̀ láéláé. If you don't pray that prayer for yourself, Tí ọkọ ẹ bá treat ẹ badly, let me tell you something. If your husband treat you bad and you have a daughter for that husband, let me tell you the truth. Bó ṣe treat ẹ náà ṣe máa treat ọmọbìnrin tó bí yẹn. Ṣe ẹni pé Ọlọ́run sí ẹni pé Ọlọ́run ó fún ni. Kò ní sọ pé ọmọ ìlú ẹmọ tí obìnrin míì bá bí fún, èyí tí wọ́n bí gangan gangan yẹn tó bí fún yẹn, bó ṣe treat ẹ yẹn náà ṣe máa fẹ́ treat ọmọ yẹn. When I was married, tí ìgbà tí mo pàdé bọ̀bọ́ yẹn tó nice sí mi, my father is a generous guy. He's a generous father. Everybody ròyìn, wọ́n máa ń ròyìn bàbá mi, wọ́n fi ń tì pé that man, ẹ morúkọ ẹ̀ ni mo ti sorry, alátakò, opposition, he hate evil. Kò ó hate evil, tó bá ti ṣe burúkú lẹ́gbẹ̀ẹ́ bá ó máa takò ẹni wọ́n wá ń pè ní alátakò. Bẹ́ẹ̀ ni, he nice ẹ, ó nice bàjẹ́bàjẹ́. Tí n bá fẹ́ ọkọ tó bá wá nice sí mi, mi ì ṣe mistake. Ṣó ti yé yín? Kò dẹ̀ sẹ́ni tí mo fẹ́ lọ́kùnrin, mo ń gbà ládùúrà ń sìn ní kó má jẹ́ womanizer, torí bàbá mi ó ṣe ṣìnà ju ẹ lọ. Àdàmọ̀, ṣùgbọ́n wọ́n ròyìn, wọ́n dẹ̀ sọ fún wa, a dẹ̀ mọ gbogbo nǹkan tó ń ṣe. Ṣe wá rí, ó tún ṣe nǹkan kan fún àwọn obìnrin. Ẹni tó ju bàbá mi lọ, ó bí ọmọ fún bàbá mi tó dàbí òyìnbó. Ẹni tó bí bàbá, ẹni tó bí second born fún popsi mi, òun àti first born bàbá mi, òun àti first born tiẹ̀ pẹ̀lú popsi mi ni wọ́n pè ní ẹgbẹ́. Bẹ́ẹ̀ ni. Ṣe rí bó ṣe ńgbà tó wá ṣe tán, ẹ mọ̀ pé boys tó lówó, tó ṣe, tó ní mọ́tò, tó ń ṣe ayé jayé jayé àti ọba ẹmọ ọmọọba ẹmọ nǹkan bẹ́ẹ̀ yẹn tó ń dẹ̀ wá òkè, ẹ mọ̀ wọ́n jayé, wọ́n jayé. Ńgbà tó stage gan bí kan tí mo kọ́kọ́ fi máa ń pitch fún àwọn wèrè kan tó ń ṣe kinní fún mi nìyẹn o. Ọlọ́run á kò máa sọ fún mi, á ní look at my, máa sọ pé look at what your daddy have done. You understand? Wọn ò gbúdọ̀ là ṣàlàyé fún mi kó tó di pé mo mọ̀. Màá ní ṣé bàbá mi nígbà tó ń fipá gba nǹkan mi, màá máa tún wò ó pé àbí wèrè làwọn eléyìí ni. Mo máa ń bú àwọn MC lójú wọn, gbogbo wọn yẹn, gbogbo ẹgbẹ́ wọn tí mo ń bú tán lè pé mo wà ní Canada tí tó mọ tó lọ́mọ mi, mo ṣe mo máa ń bú everybody lójú ẹ̀ ni. Ọmọ ní mo wá jókòó, mo wá wò pé wọ́n ní ajagunà ni wá, a wá láti ilé ọba. Mo ní kílẹ̀ mọ̀ táwọn bàbá ńlá bàbá mi ti ṣe báyìí sí, tí wọ́n wá fẹ́ táwọn kan kàn déédéé wá ń sìn tó ń tẹ̀mí ń sọ́fà tí wọ́n dẹ̀ ní mọ̀. Ọlọ́run ò dẹ̀ wá mọ̀ bóyá ìwọ sọ́fà o, bóyá bó ṣe gẹ̀ẹ́tì ẹ o, gbogbo ohun tó bá ti ṣe á kàn fẹ́ máa tí àwọn bàbá ńlá yìí ti ṣe. Tẹ́ ẹ bá gbàdúrà dáadáa, á kàn máa sọ fún ẹni, especially ẹ mọ̀ àwọn tó máa ń fìlẹ̀ jù, àwọn èèyàn tó jẹ́ pé wọ́n wá gba Ọlọ́run gbọ́. Ìwọ tó bá sọ pé o gba Ọlọ́run gbọ́ nínú wọn, ìwọ gangan tó o bá wà careful, ìwọ ló máa face tribulation jù. Ó lẹ̀ tún ti wá sọ, ó ní àwọn èèyàn tó bá ti gba Ọlọ́run gbọ́, ó lóun ò sọ pé ànírógun náà ayé, ẹ̀yin gangan lógun yẹn máa fẹ́ dìde sí. Bẹ́ẹ̀ ni a mà tún rí, ó wò pé kí náà ń sọ, ta lélẹ̀ iná, ta ló ṣẹ́ẹ̀kì ṣẹ́ẹ̀kì máa, ta ló ń gbé face burúkú yẹn jáde? I hate it. I don't talk bad about kini. If you don't get sense, eh, me need ojú burúkú mi o. If you can't comment, má gbójú burúkú wá kó ló lẹ́dìk, kí má bàa sọ pé òun kò ní ẹ̀dìk ń sìn. You getting me? Ahẹ́, so bòmí mọ́ra kí n dẹ̀ pa ẹ́ lárùn jẹ́ túnmí láṣì kí n fi ẹ́ sílẹ̀ ni pé kí la mọ̀ tí bàbá ńlá wa ti ṣe. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín. Check the place you are going to. Ṣẹlẹ́mi kúkúrú ni wọ́n nínú ilé wọn ni? You have to face o ó máa ní ṣẹlẹ́mi gígùn ni wọ́n nílé wọn ni? Ṣé tí wọ́n bá ti ń paṣẹ́, wọ́n máa ń dá wọn bọ́ níbi iṣẹ́ ni? Kí ni nǹkan tó wà ní background wọn? Go and find out your relationship. It's not about gbogbo nǹkan tó lé lé ní kiri kan, gbogbo lé onílé. You don't know what is coming next. My mommy told me one story. Gbà tó fẹ́ fẹ́ daddy mi, ó ní wọ́n ní káwọn má fẹ́, pé wọ́n ní wọ́n máa ní short life. But let me tell you something. Mo bá sọ fún mi pé ó máa ní short short life yẹn, tó bá ti lè dúró láti ṣe pé kí short life yẹn, you can stand and cancel it and it will be cancelled. Okay? You stand and cancel those things and it will be cancelled. Ó ní short life tó tọ́. When you want to go into any relationship, try to know the person tó fẹ́ go pẹ̀lú, nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ẹ̀, kí ni background ẹ̀, kí ni irú, kí ni blood, kí ni ẹ̀ gan, ìyẹn ló kéré jù bẹ́ẹ̀.
Àwa náà sì tá à ń sọ sí gbogbo àwọn mistakes mi láyé mi. I can't do anything now. Kí má lọ ní tí mo Ọlọ́run má jẹ́ ṣubú mọ́, but mi ì lè ṣubú síbi tí mo ti ṣubú tẹ́lẹ̀ mọ́. Kì í ṣe tẹnu. Mi ì lè sọ pé bóyá wọn ò lè jàyàn lólè mọ́ o, but kì í ṣe set of people tó kọ́kọ́ jà mí lólè yẹn ló máa tún wá lóun fẹ́ jà mí lólè. And mo dẹ̀ sọ pé nísìnyí, èmi sọ pé àwọn people nígbà tí wọ́n ń ṣe fèmí, ṣé mo mọ nǹkan tí wọ́n ti ṣe tí popsi mi ti àwọn family mi, kì í ṣe tẹ́ ṣe popsi mi, mo mọ nǹkan tí wọ́n ti ṣe fáwọn èèyàn ní gbogbo àyẹn. Mo máa máa preach fún wọn, ẹ ronúkúwàdà, ẹ ṣe báyìí. Tó bá yá ń sìn, tó bẹ̀rẹ̀ sí í san ẹ̀san fún àwọn tí mo dárúkọ wọ̀nyí, ó lè má sí mọ́ngbà yẹn. Wọ́n máa nílà àwọn ọ̀dẹ̀ mọ̀kàn tó ń ṣe tó tọ́. Mo sọ fún yín, whatever you sow today, you reap it tomorrow. In tó bá gbìn ló máa ká. Ó lè má jẹ́ wọ́n ló máa ká pàṣẹ. Somebody is going to reap it on your behalf. You can't do it and go scot-free. Mo gbàdúrà torí ẹlòmíì náà tó bá ṣe rere, ẹ máa rí lára ọmọ ẹ, wọ́n bẹ̀rẹ̀ sí rí oore ní, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe dáadáa. Mo gbàdúrà gbogbo oore tí mo ṣe láyé náà, kọ́lọ́run jẹ́ kí n lè jẹ oore náà, kọ́mọ mi náà jẹ́, torí ká má kàn ṣìyà lásán fáwọn èèyàn. Bẹ́ẹ̀ náà lẹ́lòmíì lè máa mú wò pé a wò pé ẹ̀ṣẹ̀ yìí gan òun kọ́ lòun máa jẹ́, ìgbà tóun bá lọ tán lòun àwọn ọmọ máa jẹ́. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó ń commit sin, tó ń ṣe atrocity yẹn, á náà wọ́n àti ẹ̀ ti lọ tán. Mi ò fẹ́ máa dárúkọ wọn mọ́ lẹ́nu mi. Mo ti pe ẹnìkan rí tí máa sọ pé ẹ bá ẹni yìí sọ̀rọ̀, bàbá yìí sọ̀rọ̀, a máa ní kì í ṣe àwọn generation àwọn ló máa jẹ ìyà yẹn, pé generation tó máa bọ̀ ó kì í generation yìí kọ́ ló máa jẹ ìyà yẹn. Ọmọ tí wọ́n bá bí yẹn mi pé o ti pinnu ìyà sílẹ̀ fún. Àní let us, ẹ jẹ́ kí a mọ̀ bí ẹ má jẹ́ ká wo, ẹ find out very well pé ẹni tí mo ń fẹ́ yìí nítòótọ́ ìfẹ́, wọ́n máa sọ pé ẹ̀tàn yẹn, a máa enjoy gbogbo ara wa báyìí, a máa ṣe bọ̀. Ṣé mo lè gbogbo ilé lólógun o, gbogbo ilé ló dẹ̀ níṣòro, but ó pọ̀ jura wọn lọ. Can I stand these people? Ṣó ti yé yín? Ọlọ́run gbọ́, tó bá jẹ́ pé mi ò tí ì bímọ nígbà yẹn, mi ní wọ ilé àwọn bí mo ṣe ní ọkọ mi yẹn, mo lórí wà generous tó, mi ní venture into it. Ẹ ti understand? Kò síbi tí ò sí o, but tó ń pọ̀ jura wọn lọ. Ẹni tó jẹ́ pé orí nílé olóògùn, tó jẹ́ pé o mọ̀ pé ó wà diabolic, tó wicked gan, tó jẹ́ pé kò ní kílẹ̀ má ṣù lágo kan ọ̀sán, ó wá sọ pé ó fẹ́ lọ wọlé irú èèyàn bẹ́yẹn, á fi ẹ́ tó ń fi àwọn ọmọ ẹ̀ jóògùn, ṣé kò ní fi ẹ́ jóun tó bá wù ú ni? Ṣé ẹni tó jẹ́ pé kò ní ìbẹ̀rù Ọlọ́run, kò care fún anything tó bá ṣẹlẹ̀, tell me, he will do anything for you. O ò lè sọ pé o fẹ́ fẹ́ ìyá, má dẹ̀ jẹ́ ntọ̀ ẹ lómi àmà sọ pé ẹ ńgbà yẹn ẹ kiri máa sọ fún mi, ọkọ mi máa sọ pé èmi ló ń fẹ́ nà, o ò fẹ́ family mi nà, kì í ṣe ìyá mi nà, kì í ṣe bàbá mi. Tó bá sì ní ìyá, tó ń sì ní bàbá, as an African lady, as an African man, you must marry them with their family. Kò ń ṣe ọkọ ló, kì í ṣe bàbá ló fẹ́, but systematically, in one way or the other, you marry the family as well. Tí wọn bá ti wà comfortable, it's good for you to let go of that person than you to hold on to something tó máa fún ẹ ní problem lọ́la, tó máa di ogun ìdílé. Because we don't face reality la máa ní ogun ìdílé bàbá ni, ogun ilé ìyá ni, ogun ilé ọkọ ni. Kí ló fa ogun yẹn? Can't we just try to amend and try to avoid those ogun ilé bàbá àti tìyá gan kó tó dogun? Ṣebí nǹkan ló máa ń di ogun, nǹkan ló ń dogun náà, tó pé ó máa dogun tó tá pé àní lè cope mọ́, ó máa dogun, oníkálukú á bẹ̀rẹ̀ sí wá sa ògùn síra wọn. Look at my father. Ìyàwó tó gbà tó wá fẹ́ mọ́ sí mi, tó like mọ́ sí mi, tó fẹ́ màmá mi ní ṣùlọ́kà. My mommy is the first ẹni tó fẹ́ ní ṣùlọ́kà. Àwọn obìnrin kan méjì tó kọ́kọ́ bímọ fún yẹn, ó máa fi wọ́n paṣáyó ni. Ìgbà tó yá, wọ́n fi àwa náà paṣáyó. Èmi ọmọ ní tó wọ́n fẹ́ fẹ́ ní ṣùlọ́kà yẹn, wọ́n fi ẹ̀gbọ́n mi paṣáyó, wọ́n fi mú paṣáyó, because my daddy have done it for somebody. Ẹlòmíì ò ní fẹ́ kó o sọ̀rọ̀ ara ẹ̀, wọ́n fẹ́ kó máa sọ̀rọ̀ nìkan. I will tell you about myself. Ìgbà tí bàbá mi nice nípa owó sí èmi tí mo fẹ́ nìyẹn, ó nice nípa owó sí mi, mi náà nice nípa owó sí. I understand? Ẹ̀gbọ́n àbúrò mi tígbà tí daddy mi kú, tí mummy mi lọ remarry sọ́dọ̀ ẹlòmíì, bàbá ẹ̀ bó ṣe wicked ẹ̀ sálẹ̀, bó ṣe treat màmá mi ni wọ́n ṣe treat. Ọmọ mẹ́ta ni màmá mi bí ńgbà tí ó fi lé màmá mi jáde. Ọmọ mẹ́ta ni wọ́n bí. Lọmọ tiẹ̀ náà bí tó fi reject ẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀ títí dèní. Ẹ̀sán sísà tọkọ fi sá lọ àti ẹ̀wọ̀n bóyá ó kú bóyá ó yè. That is it. Whatever you sow, you will reap it. À ń sọ pé wọ́n máa gbẹ̀san, ẹ ṣe stop, ẹ ronúkúwàdà, ìjọba ọ̀run kù sí ẹ̀dẹ̀. Ẹlòmíì ò ronú, á ní kí ni wọ́n sọ, wọ́n ti ń sọ tipẹ́. Àwa tá a ti débẹ̀ la mọ̀, adọ́yọ̀ adọ̀yọ́ bọ̀, àti mọ̀ nǹkan tó ju wá rí. Bàbá tèmi jagunjagun ni wọ́n pè wọ́n. Ẹ mọ̀, ẹ wá wo bá a ṣe ti ń jagun látìgbà yẹn. Mo máa jagun o.
Ọpẹ́lọpẹ́ Jésù. Ẹ wò mí lásán, èmi obìnrin, ṣé tí ìbàjẹ́ Ọlọ́run tó gbà mí, ṣé obìnrin yẹ kó máa jagun ni? Nígbà tí mi ò ṣe obìnrin tó wá láti Ghana, àmì kìíní yẹn. Normally is in the Bible. Deborah náà lọ sójú ogun, ó lead àwọn ọkùnrin lọ, but it's unusual nínú ọkùnrin obìnrin 10, bóyá ẹrọ́kùn obìnrin kan. Ṣó ti yé yín? Ẹni tó wà flexible ni wọ́n pe obìnrin, but tó bá ti wá bára ẹ nínú ìdààmú àti kìíní kan, you check yourself as well. Ẹ jẹ́ káwọn relationship kan kó fọ́ká kó lọ instead of kẹ́ tó sọ di marriage kó tó wá túká, tó ti mọ̀ pé láti ilẹ̀ ló ti amend relationship ẹ. Ọkùnrin tó kàn ń purọ́, obìnrin tó ń purọ́, just tell me. Ẹ jẹ́ kó nírọ́ fẹ́ onírọ́. When you lie to people, go and look for somebody that tó lè purọ́ dáadáa. Onírọ́ méjì kò fẹ́ra wọn, kó lè méjì fẹ́ra wọn, káṣẹ́wó ọkùnrin méjì, aṣẹ́wó obìnrin àtàṣẹ́wó ọkùnrin kó máa fẹ́ra wọn. Ṣó ti yé yín? Kó lè méjì kó fẹ́ra wọn, káwọn onígbàgbọ́ tòótọ́, àwọn èèyàn tó bọ́ Ọlọ́run bẹ̀rẹ̀ Ọlọ́run tòótọ́ kó máa fẹ́ra wọn. Don't say because you want to change somebody. Nobody can change anybody. Let me just tell you the truth. Kò sí anybody tó lè change anybody. Èmi tó bá gbàdúrà tí mo gbà, marriage mi ò ní crash. Mo mẹ́ẹ̀dì ẹ̀ títí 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 ìgbà tó sú mi fúnra mi, mo á sọ èmi fúnra mi, mo declare, yeah, I'm done. Okay, because tí mi bá done nígbà yẹn, ẹni tó bá wà láyé ló máa ń sọ̀rọ̀, òun ló máa ń sọ̀rọ̀. Ẹni tó bá ti wà láyé ló ròyìn ogun o. Ẹni tó jagun tọ́lọ́run ṣe ogun fún, òun ló máa ròyìn ogun. I thank God for today. But nígbà yẹn tí mo fi ń wọ́ ọmọ mi kúrò nínú relationship kò báyìí, mi ti ẹ̀ dúró one month báyìí, mi bend to another one ni, because àwọn yẹn ń sunkún. Ẹ ọkọ mi gbà yẹn, àwọn family ẹ wọ́n máa gbà mí tọwọ́ tẹsẹ̀ ní beginning. Tí mo dání lọ mi ló kọ́kọ́ máa sọ fún mi, tó máa gbé mi lójú, gbé mi lẹ́sẹ̀. Àwọn tó kọ́kọ́ sọ pé ẹnu Adégún yẹn náà sọ Adégún Adéògùn gbà tó yá, òun ló máa káwọ́ mọ́rí pé fọmọ mi lẹ̀, mo fẹ́ lo nǹkan mi sẹ́ẹ̀, èmi mo máa bí ẹ máa gbà mí o. Ẹni tó bá parọ́ ọmọ kọ́ lọ́n ṣèdájọ́ fún. Tí bá parọ́ ọmọ wọn kọ́ lọ́n ṣèdájọ́ fún mi. Tí bá parọ́ ọmọ wọn kọ́ lọ́n ṣèdájọ́ fún wọn. Ibi tí bọ̀bọ̀ yẹn like mi dé, kò lè lánàá ẹ̀ sọ fún mi pọ̀ fẹ́ fẹ́ mi. Ṣé mo pé mo ti sọ lánàá pé pásítọ̀ kan kankan bẹ́yẹn, mo kò wá like ẹ̀ because pásítọ̀ wọn ti ń gba, ó ti wọ́n ti gbogbo family ti sọ di ATM, òun gbogbo gbogbo ti sọ di ATM. Just the same thing with me. Mo kàn wé pé Ọlọ́run dáríjì mi, let me save this person. But kí ni máa save èèyàn fún gbà tí mo mọ̀ pé ìmọ̀ crash, tell you are not going to be last forever, tó jẹ́ pé ó máa kàn rẹ́ni fọjọ́ kan, ẹ̀rín lè ní ẹkún, ẹ̀rín lè ní ẹkún lọ́la. Ọlọ́run ò ní jẹ́ ká rírú ẹ̀. Ẹ má dẹ̀ jẹ́ ntàn yín. Relationship ńgbà tó bá wà, tó bá cut, ó máa pain ẹ for some time because you ti single. Sórí tó bá ti wá dípò wọnú ẹ̀, tó ti wá ní issues bẹ́ẹ̀, tó wá crash, pains yẹn ó le, ó di ti ayérayé tó bá wà careful. Bẹ́ẹ̀ ni, because tó bá wà pẹ̀lú bójú ọ̀dọ̀ ẹ lọmọ ẹ wà, bójú ọ̀dọ̀ bàbá lọmọ wà, anytime you want to see like you á di pé ẹ kàn wọ́n máa fi bitter. Á kàn ní pé ọkọ tó ní access tẹ́lẹ̀, á kàn ní pé ò ní access mọ́. Wọ́n á kàn bẹ̀rẹ̀ sí ní dà nǹkan láàmú, wọ́n kàn lè máa determine níbi tí ọmọ máa wà, bọ́mọ ṣe máa ṣe. Àbí tó bá jẹ́ tó bá tún wá dájú kó kọ̀ fún ẹ, kó má tiẹ̀ rí bàbá yẹn, kó má gbófìrí ẹ̀, wọ́n máa ní tó bá ti dàgbà bí wọ́n ṣe pé ó máa mọ ilé bàbá ẹ̀. Sure, take care, try to find out. Tẹ́ ẹ̀ bá wà compatible, jẹ́ kẹ́niyẹn lọ, the right person will come. And again, it's better for you. Ọlọ́run dáríjì mi, ó better kéèyàn single ju pé kó marry kó wá crash lọ, àbí kó gbé ìgbéyà kó wá fẹ́ wrong person. Àṣìyàn ìyàwó kì í ṣe ohun tó dára, àṣìyàn ọkọ ò kì í ṣe ohun tó sunwọ̀n. Níṣe ló dàbí ọyún inú egungun o. Àwọn tó ti kàn ló lè ròyìn, àwọn tó ti kàn ló lè sọ ò jàre. Àwọn tó ti kàn ló lè sọ. Ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́yìn tí mo rẹ́rìn nígbà yẹn, wọ́n máa rò bóyá ṣàmì pé mi mo wá sọ, but mo tún máa ń wò gbà mí pé ṣé kí n let go ṣá. Mo sọ pé mo sọ́lẹ̀ ò, bẹ́ẹ̀ ni mo sì ju kiri ẹ̀ lẹ́yìn, mo sì dì mú lókè báyìí. Wàhálà dẹ̀ pọ̀ lórí ẹ̀ gan. Ẹ ti understand? Ìgbà tó wáyà, mo wá bẹ̀rẹ̀ sí ń wúra mi. Is it not better for me to be alive ju pé kán ní ẹnìkan kú sìn ẹ́, kán ní wọ́n pa ọ̀tá mi, kán wá fẹ́ lòmíì ṣe lòmíì fún ọmọ mi? Mo ní ìyẹn ló máa bá di.
Ọmọ yẹn á máa feel pé it's not better for me to be okay than to be on my own. Ẹ kí wà láyé fọ́mọ mi. Sẹ́yìn ò bá máa kú, ó máa ríra níjọ́ kan, wọ́n á dẹ̀ á máa ìyẹn ló dẹ̀ máa ṣe ibi méjì, but it's not good. Ṣó ti yé yín mẹ́yẹn? Ọmọ yẹn kò ní, ọmọ yẹn kò Ọlọ́run kan ló máa ń báyàn tọ́mọ tí ó bá ti nínú wà nínú relationship tó bá break. Ṣó ti yé yín? Ọmọ tó bá nínú àwọn single parents, Ọlọ́run ló máa ń bá wọn tọ́ ọmọ wọn. Ọmọ yẹn ti dọmọ ní búrẹ́dì. Ọlọ́run má sọ wá dọmọ wa dọmọ ní búrẹ́dì. Ọlọ́run nìkan ló máa ń bá wọn tọ́. Àjàjà ọmọkùnrin tó wá ní ọkọ ọmọkùnrin yẹn, bóyá ọmọkùnrin yẹn jẹ́ mẹ́ta, ó wà lọ́dọ̀ àwọn màmá, ó wà lọ́dọ̀ màmá ẹ̀. Kọ́mọbìnrin kóbìnrin nìkan kó máa dá tọ́ ọmọkùnrin mẹ́ta, Ọlọ́run nìkan ló máa bá tọ́ mẹ́. Àwọn obìnrin kẹ̀dẹ̀rẹ̀ àdó kì í ṣe obìnrin nìkan nísìnyí o. Obìnrin sùúrù lérè la máa ń, àmọ́ Ọlọ́run ṣògo la máa ń wá ibi tó ti jiná tán, tó lórúkọ tẹ̀sáfẹ́, àwọn tẹ̀sáfẹ́ tẹ̀ mọ́lẹ̀ gòkè yìí náà ni, àtọkùnrin àtobìnrin, bó ṣe wà lóbìnrin wà ló wà ń gbàǹjà tó fẹ́ tẹ̀ mọ́lẹ̀ gòkè náà, wọ́n á ṣe pé ìbá crash lọ́la, wọn kí ẹ̀ ìbá tó bá ti dọ̀la kó crash dànù. Mi ìbúyàn ó ṣe mọ̀ pé ó ṣẹlẹ̀ sí mi. Ṣó ti yé yín? Ìgbà tí bàbá ọmọ mi yẹn tó máa lóun fẹ́fẹ́ mi gbà mí, kí lẹ rí lára mi? Ẹ fi mí lẹ̀. Wọ́n ní mi lè bímọ o, torí mi máa ń sọ̀rọ̀ gan. I talk, mi mọ bí ọ̀rọ̀ yẹn, mi mọ bí ọ̀rọ̀ tán bá ti ní wọn ò fẹ́ sọ, ẹ bá ti fẹ́ jẹ́ kéèyàn gbọ́, ẹ má sọ lójú mi. Mi ń ṣàmẹ̀bọ̀ o, bọ̀ máa sọ, màá béèrè lọ́wọ́ ẹni yẹn. Mo ní wọ́n mà ní mi lè bímọ, ó lóun máa fẹ́ mi bẹ́ẹ̀. Mo nírọ̀ ni. Ìgbà tó yá o, tá ti wá close, mo wá ní kí ló tiẹ̀ like gan lára mi? Ó ní go getter ní ẹ̀. Òyìnbó yẹn nu ẹ̀, mo ti gbọ́, but go getter ní ẹ̀. You are a golden fish, you cannot hide anywhere. Go getter. Mo ní, tell me, can you explain the go getter for me? Ó ní you have a mind, nǹkan tó bá ti need, you can get things done, you are not a gold digger. Mo ní ẹ̀ pé mo ń ṣiṣẹ́. Ó ní à, you have a lot of idea and wọ́n lè rí mi, mo ti ń travel dáadáa, mo ṣáà ní many many many. Ẹ mọ̀ pé ìwọ gan gbé vision dání, àwọn tó rí ẹ ló máa mọ̀ pé o ní vision. Ìpè eléyìí eléyìí, this is a woman of destiny, this is a woman of vision. Ìwọ fúnra rẹ gan ò ní mọ wọ́ọ̀tì ẹ. I was just moving then. Tí bá ní mo ti dé bíbáyìí, kò jọ mí lójú. Mo ṣe báyìí, wọ́n bá ní mo ń ta mọ́tò, kò jọ mí lójú. Tí wọ́n bá ní ó ní mọ́tò kan, gbogbo nǹkan tán ní mo máa ń fún yàn gbà yẹn, tí wọ́n bá ní mo máa ń oppress, kò jọ mí lójú ni mo ṣe ń fún wọn. Nísìnyí làwọn kan ṣe bẹ̀rẹ̀ sí ń jọ mí lójú somehow, because mo rí báwọn èèyàn ṣe máa ń gbé nǹkan tó máa gbé kókókó. Kò jọ mí lójú. Tán bá bèrè nǹkan lọ́wọ́ mi, tí bá gbé gold sí mi ìbá lówó, màá ti kó gold mi sọ́jà, màá pe mọ́là wá ní gbogbo mọ́là tó ń tajà ní Èkó yẹn, ní àwọn míì nínú wọn ló mọ̀ mí. Àti ní ọ̀nà ní Ìjẹ̀bú Òde, mo tẹ̀ fẹ́ sọ secret kan ní Ìjẹ̀bú Òde mọ́, wọ́n ní kí n má sọ secret wọ̀nyẹn mọ́. Bẹ́ẹ̀ ni mọ́là kan tó ń ṣẹ́wó ní Ìjẹ̀bú Òde yẹn, àwọn kan tó lọ ní kán lọ gbá wọn gbà kán lọ powó wọn, kán lọ kọ́ bẹ́ olè sí wọn, àwọn olórí burúkú. Màá pè níjẹ̀bú Òde náà, olórí àwọn tó ń ṣẹ́wó ń Jẹ̀bú Òde, ó mọ̀ mí. Ní Èkó níbi tó ti ń ṣẹ́ owó ní nákò yẹn, nígbà tí mo wà ní Dubai, tí wọ́n máa ṣẹ̀dẹ̀ owó mọ́tò báyìí tán ṣe torí owó ńláńlá, mo mọ àwọn èèyàn tí bá pe mọ́là báyìí, wọ́n máa wálé. Ìgbà míì wọ́n máa kó wá fún mi láti nákò. Mi ní lọ bèrè, n bá ti bèrè lọ́wọ́ mọ́ ìgbà míì nǹkan tí má tẹ̀ kó fún mi, máa ní mo ní ìdòwò nákò, wọ́n máa send owó wá fún mi nílé. Ṣó ti yẹ yín? Láti nákò yẹn, bá ti kó gold mi báyìí, gbà míì tí mi bá ló báyìí, wọ́n wá béèrè owó lọ́wọ́ mi, bóyá owó yẹn ò tètè sí lára mi, máa kọ̀ pé mọ́là, bóyá mi dẹ̀ fẹ́ lọ sí bank, gold yẹn mo ti mọ̀ pé mo ara mi tí bá ti dé Dubai, èwo lẹ fẹ́ rà tẹ́ ẹ̀? Máa kó fún wọn báyìí, máa ti sáré tà, máa kó fún yàn, mo fẹ́ fún yàn lówó ni o. Ẹ ti understand? Àwọn kọ̀ọ̀kan wà démi náà ṣe. Báwo ni wọ́n ṣe nífẹ̀ẹ́ nu bàẹ́ jẹ́ nígbà tí wọ́n máa èèyàn wá tọrọ owó lọ́wọ́ ẹ̀, o ò fún ẹ̀dà bóyá nǹkan tó fẹ́ lówó yẹn fún wọn, bóyá tòótọ́ ni wọ́n ní wọ́n sick o, wọ́n fẹ́ sanwó school o, o mọ̀ irọ́ dẹ̀ ni. I discover later pé majority of them, wọ́n kàn ní wọ́n ń gbà mí ní, irọ́ ni wọ́n ń pa. Màá dẹ̀ ti ṣe fún wọn. Tell me, ṣáwọn èèyàn gangan wọn ní wọ́n pé, ah, obìnrin bó ṣe ń ṣe yìí, àbó ṣoògùn owó ni ló ń fún gbogbo èèyàn ní nǹkan. Mi mọ̀ pé màá gan ṣe lè mí ń go against ọ̀rọ̀ Ọlọ́run, because Bible say love your neighbor like yourself. Kò ní love your neighbor like your more than yourself. Èyí tí mò ń ṣe yẹn, mo ti ń love neighbor ju ara mi lọ. Kò sówó ńlẹ̀.
Ẹ padà wá ń jọba báyìí tí máa máa lówó, simple as that. Kí ni mo máa kó góòlù mi lọ tà fún níbi tó pé mo fẹ́ fún yàn lówó? Ṣé irú ẹni tí bá ṣe bẹ́ẹ̀ yẹn fún tí mo dẹ̀ ṣe lójú ẹ̀ kòrókòrò, ṣé kò ní rò pé mo ní nǹkan kan tí mo fẹ́ ṣe ni? Mo kàn típìn eléyìí pé ẹ wo ẹni tẹ́ ẹ fẹ́ bá rìn, ẹ wo fiancé yín yẹn, ẹ wo àfẹ́sọ́nà yín, ṣe wà compatible. Ìwọ tó ti feel lonely, mo máa dúpẹ́ o. Thank God pé fóònù wà ń bẹ̀ o, Facebook, oríṣiríṣi nǹkan lẹ máa rí wò ń bẹ̀. Bóyá tẹ pé káwọn èèyàn tẹ máa ranjú bá ṣe ranjú wọ́n, ẹ máa rí wò. Ẹ kàn ní jẹ́ lásán ju pé kò kàn lọ kó ṣá torí pé òré yàn bá sọ̀rọ̀. Ó ti ṣe mí rí. Mo wọnú relationship àkọ́kọ́ torí pé mo ń wá ẹni tó ń lé mi ń lé mi níbi tí mo fẹ́ gbé. Mo kàn rí pé ẹnìyẹn nílé má fẹ́ Olúkọ̀yà ló máa nífẹ̀ẹ́. Pásítọ̀ Olúkọ̀yà kan yìí ni, kò ń ṣe ọmọọṣẹ́ ló rán sí mi fúnra ara wọn báyìí lájọ jókòó náà ní pé, "Sister, this person, God has a better thing for you." Mo ní mo ti gbọ́, mo ti ń sọ sínú mi pé mo gbọ́ láti kí n dúró ń bo. Mo lọ fúnra mi, mo mọ̀ pé mo rush wọbẹ̀ ni. You rush in, you rush out. It's good téèyàn ní partner kó lọ́kọ kẹjọ wà, ó ti yé mẹ́yìn. Ó good gan ju pé kó ó good is a very good thing. Ó ní kò tọ́ sí ọkùnrin nígbà tí Ọlọ́run gan dá kinní tán, ó ní kò tọ́ sí kọkùnrin nìkan máa dá wà, ó wá gbé obìnrin ṣé kíní companion, olùrànlọ́wọ́. Olùrànlọ́wọ́ la jẹ́. Ọlọ́run ò dá obìnrin nítorí ọkùnrin, ó dá ọkùnrin nítorí obìnrin. Àmì ó dá obìnrin nítorí ọkùnrin ni. It's very good ká wà nínú ìgbéyàwó gbogbo, ṣùgbọ́n kì í ṣe pé ẹni tó bá ti mọ̀ pé ò love, má love èèyàn nítorí pé owó ẹ̀. Lady sexy gan. It's good to be sexy. Tí n bá fẹ́ fẹ́ yàn tí gbogbo nǹkan tó bá ti fẹ́ bọ̀, kì í ṣe pé kó fún mi tax gan. Tó bá sọ pé ẹ, I want you to be like this, I want you to be like this, kọ́kọ́ number one, wàá kọ́kọ́ rí mi ṣe rí, màá ṣe àmà make ara mi better ni. Kò ń ṣe pé you be giving me your condition. Ẹnìkan máa sọ pé tó fẹ́ fẹ́, mo ti rẹ́ni tó fẹ́ fẹ́ mi rí tó sọ fún mi pé òun máa fún mi lówó ni o, pé kí n jọ kí n wá lọ wẹ̀, pé bí mo tiẹ̀ ṣe ga, tí mo dúdú, tí mo sanra, tí mo ní body, kì í ṣe pé mo kàn sanra jẹ́gẹ́jẹ́gẹ́ o, tí wọ́n máa tag, tí wọ́n bá ti ní wọ́n sanra sí, wọ́n máa tag ẹnìkan fún ẹ. Mo ì máa dúró ńjọ́ kan tí bá ti dé, tí bá ti ṣe tán, tí máa yẹ tí understand, tí máa tiẹ̀ sì jó gan. Ṣé ti yé yín? Màá dẹ̀ sẹ́ni bí current situation mi tóbi jẹ́ gbẹ́ mi lọ o. Kò ń ṣe pé wá ní à ó máa fún ẹ lówó ni wàá lọ wẹ̀ láàárín oṣù kan, ó máa funfun, òun fẹ́ kó funfun, kó wá máa jayé sóun lọ́rùn, kó máa ta mọ́tò. Nǹkan tó tiẹ̀ ń ta, iṣẹ́ mọ́tò tó ń ta yìí, òun ni mo ṣe like ẹ, òun like kó máa ṣiṣẹ́. Tó bá jọmọ Ìjẹ̀bú, wọn náà fẹ́ ta léèsì lẹ́kọ̀ọ́, wọ́n fẹ́ ta góòdù. Bàbá yẹn, ọ̀túnba kan báyìí ni, ọ̀túnba ni má yẹn. It's late now. Another person náà tún rí mi, àwọn kan tiẹ̀ fẹ́ fẹ́ ni ẹ́. Kí ló dé tí wọ́n ó like kó máa lọ fẹ́ young person? Ọkùnrin yìí tó bá àwọn young boy tó bá fẹ́ yẹn, ìgbà tó bá lówó tán náà máa bẹ̀ sí lọ bá wọn tó bá ti mature, àwọn ló máa tọ́jú ẹ̀, máa fẹ́ lọ́wọ́ á kàn pupa sí mi lọ́rùn, kó kàn lọ gbogbo mọ́tò ẹ̀. Mo like iṣẹ́ tó ṣe, iṣẹ́ mi. Many people ló máa sọ pé òun like iṣẹ́ tí mo ṣe torí pé mo jẹ́ Auto Bola, pé mo máa gbé mọ́tò, mi ṣe máa handle mọ́tò. Tẹ́ bá rí mi ṣe máa ń ṣe nípa mọ́tò bí ọkùnrin, máa lọ gbé mọ́tò látọ̀nà. Mo ti gbé mọ́tò láti ọ̀nà kíní báyìí, tí mọ́tò tí ò ní nọ́mbà tó máa ó lè ò ní lé mi mọ́ lórúkọ jẹ́mi tiẹ̀ sí Nàìjíríà pé ó lè máa lé mi. Ó lè wọ́n ti lé mi báyìí níbi ọ̀nà láti ìsìwù, láti ọ̀nà Kòròdú yẹn débi roundabout Kétu Èjìrìn. Ẹlẹ́mẹ̀pọ̀nà Kétu bí tọ́kì ńgbà yẹn kò dáa kó tó ti pọ́n ṣọ̀nà yẹn. Mo gbé mọ́tò yẹn báyìí lọ́sàn-án náà fẹ́ hijack mọ́tò mi. Mo délé, mo níbo ni wọ́n lé mi báyìí pẹ̀lú mọ́tò tàṣẹ́. Ẹ mọ iye ìgbà tí mọ́tò ọlọ́pàá ti lé mi, àmì tí àwọn boys yẹn tó ti lé mi ni, tí máa gbé mọ́tò bọ̀ lọ́nà, wọ́n máa wí pé obìnrin kan lélẹ̀, máa ní bò mi tí bímọ ń gbà yẹn. Gbà mí ọjọ́ kan dẹ̀rẹ̀gẹ̀rẹ̀, mo tiẹ̀ ti bí, mo ti wá ní ṣé mo ní baby mi, mo gbé ọmọ kékeré kan sáyà báyìí, òyìnbó dá mi dó lájà. Bó ṣe ń dá mi dó, kò ń tẹ̀lé mi, ó ń tẹ̀lé mi. Mo wá wò pé, "Who is this?" Mo wá rí pé ó jẹ́ white person. Mo wá dúró, ló wá ní stop. Mo wá stop. Ó ní, "Do you love this baby?" Mo ní, "Yes." Ó ní, "Why do you do this?" Mo ní, "What did I do?" Ó ní, "Why do?" Mo bẹ̀ tọmọ mi máyà.
Because mi ìfẹ́ kí n máa lọ sáré lọ kó máa kẹ́ àbí kó máa a máa gbé sórí kíní o, but kó má bàa disturb mi, ó máa ń láì, ó máa so mọ́ mi. Mo gbé sáyà báyìí, mo ti bẹ́ẹ̀ tẹ̀ pẹ̀lú iṣẹ́ mo pẹ̀lú káríà, mo gbé steering mi. Àwọn tó bá tí mo ṣe máa ń drive, wọ́n mọ̀ mí, they know me. Ìdí iṣẹ́ ìrànlọ́mọ àti mọ̀yàn lọ́lẹ̀. Whatever you want to do, you do it to your taste, you do it. Only whatever you find your hand doing, only do it and you shall prosper. Ẹ rí mọ́tò mo polówó wálé ni, but mo kàn ń sọ díẹ̀, mi tí ráyè wedding yẹn. My courtship kéé pé kẹ ẹni tí ẹ fẹ́ fẹ́, ẹ mọ̀ pé ó ń bẹ̀ mí náà sọ̀rọ̀. Ẹni tó bá dẹ̀ fẹ́ lọ sínú ìgbéyàwó, ó máa learn láti ní sùúrù gan. Yunifásitì inú school tí wọ́n ti ń graduate, tó bá fẹ́ pẹ́ nílé ọkọ, tọ́lọ́run ò bá pa yín o, tí ò pàwọ́, tí ò pọkọ yẹn, yunifásitì tí wọ́n ti ń graduate ni. O gbúdọ̀ sọ pé, "Yes, I'm done here." Ọjọ́ tó bá ti done, tó lóyún, "I'm done here, mo ti graduate mi," ọjọ́ yẹn gangan ló ti ṣetán láti kúrò nílé ọkọ yẹn. You continue learning. Ṣó ti yẹ yẹn? Àwọn tinú marriage nìyẹn. But tí pé o sì fẹ́ fọ́kọ yẹn, àwọn nǹkan tó lè fa pé kẹ́ scatter nígbà tó bá yá, wàá kọ́kọ́ wo rẹ, wàá wo ẹni yẹn náà, wàá wò ó. Mi ì dẹ̀ sọ pé ẹ gbọ́dọ̀ rí perfect person o, torí ńgbà kan táwọn ò tí ì mọ Ọlọ́run, àwọn sọ pé irú nǹkan báyìí la fẹ́, nǹkan báyìí la fẹ́, nǹkan báyìí la fẹ́, nǹkan báyìí la fẹ́. Àǹtí mi máa ń sọ fẹ́mi, á ní taste ẹ ti high jù, á ní ìwé mélòó ló kà? Máa ní ẹ má wò mí pé mi ò ka ìwé yẹn o, kì í ṣe fault mi, bàbá mi ló kún wọn tiẹ̀ máa ní ṣe fault mi ni. And I do whatever I can do, but despite that, it doesn't mean that I should not have choice. Á lóun tóun ò ní ṣe mo lé mi ní láti kékeré mi, mo ti máa ń sọ, mo ní, because whatever happen to my way, kì í ṣe bẹ́ẹ̀ mi ṣe plan ẹ̀ tó bá ní kèmí lọ yàn, kì í ṣe bí mi ṣe máa kọ́ nìyẹn. So it has come and gone. Ìyẹn ò lè ní pé kí n lè rubbish ara mi. You know what? Then don't rush, okay? Má love anything too much. Ìwọ ọkùnrin má dẹ̀ believe pé, ìwọ obìnrin má believe pé wọ́n fẹ́ fẹ́ ní owó tí wàá ní right nílò òyìnbó, 50-50 ni. You love any, má dẹ̀ believe pé ẹlòmíì tó fẹ́ marry nsìn, ó ti fẹ́ ẹni tó fẹ́ fẹ́ yẹn kó balẹ̀ máa gbé bọ́ọ̀bù kátẹ́ ni. I love, mo tún wá fẹ́ nǹkan kan nílò òyìnbó abroad, kò sí nǹkan tó ń jẹ́ housewife. Ṣe rí Donald Trump yẹn, bó ṣe ní owó tó kó tó di president, gbogbo àwọn obìnrin tó bá fẹ́, kò sí tí àwọn abẹ́ àyídà wọ́n máa wá nǹkan kan láti máa ṣe ní bó jẹ́ pé kán máa sọ pé celebrity làwọn náà, kán máa ṣe modeling, kán máa jẹ́ dance kiri, kán máa lọ club, wọ́n ṣáà máa wá nǹkan kan ṣe ní ṣá tó máa create avenue láti rówó fún wọn. Kò sí anybody tó máa sọ pé tó pọ̀ fẹ́ marry sìn, ọkùnrin yẹn ló gbúdọ̀ jẹ́ gbogbo kiri kan. Èèyàn fẹ́ fẹ́ ẹlòmíì fẹ́ fọkọ torí pé ó fẹ́ fẹ́, ó fẹ́ sọ gbogbo bùkátà ayé wọn, fẹ́ sọ di tọkùnrin yẹn ni o. Obìnrin yẹn náà, ẹlòmíì dẹ̀ fẹ́ lọ fẹ́ àwọn family kan torí pé àwọn family yẹn lówó, wọ́n fẹ́ fi orúkọ wọn gòkè. Why are you doing that? Tọ́lọ́run bá fẹ́ gbéyàn ga, Ọlọ́run ń sọ ọmọ ọba, ó máa ń sọ dẹrú, á dẹ̀ máa sọ ọmọ ẹrú, á máa sọ di ọba. Ẹni tó rí mi tó lóun fẹ́ fẹ́ mi, mi ò sọ fẹ́ anybody pé I'm a princess rí. Wọ́n dé inú ilé mi, àwọn ló pè mí princess lẹ́pẹ́. Bọ́lá mi ni mò ń jẹ́ láti ìgbà tán ti mọ̀ mí. Ohun tí wọ́n dé inú ilé mi náà ti máa pé princess mani, princess mani. Mi ì sọ ṣe pé princess ń sìn, mi ò sọ pé mo ní nǹkan kan tó máa ti sọ fún ẹ, mi ì lẹ́ni tí o. Ìwọ tó bá ti ń bọ̀, mo sọ fún ẹni tí wọ́n ní kí n máa bóyá torí ẹ̀gọ́ lọ́lọ́run tẹ̀ ṣe fún mi lọ́mọ. Ṣé mo pé mo sọ lórí kìíní sìn, ẹni tó tọrọ lọ́mọ ní mi ìlówó tí mo lè fún yàn. Mo lè kó $200 sí kí n kó síbẹ̀ kí n kẹ́ fi wọn bọ̀, mi lè fún yàn. Ṣé nǹkan tí ò tí tó? Èmi tí mo ń kó tí mo mọye thousand tí mo máa ń kó sílé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mi ò rí kó, ṣé èyí mo fẹ́ rí nǹkan kan tí mo sọ pé mi ò tí ì ní? Ara ò kì í gbára ọ̀pọ̀n. Bẹ́ẹ̀ ni some people ń wò mí lọ́wọ́lọ́wọ́ tó yẹ pé financially they are better than me. Ṣá máa purọ́ tanra wa jẹ ni? We just hoping that God is going to do things again. Why? Èmi ò kí ń purọ́ kí n máa sọ pé nǹkan tí mi ò ní kí n máa sọ pé mo ní. Tí n bá ní, tí n bá sì ní 10,000, tí n bá ní $5,000, kò ń ṣòwò nìyẹn. Torí kí ló lè rà? Tó bá ra mọ́tò bọ́ọ̀sù kò old model ló rà. Tí mo dẹ̀ mọ̀ pé mọ́tò tèmi fúnra mi ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ kì í ṣe irú ẹ̀ ni. Mi ì lo mọ́sù yẹn. Mò ń gbàdúrà kí n rà fúnra mi tí bá ní sí bá ṣe business kémi tiẹ̀ lè lo mọ́sù, ṣó ti yé yín? Bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, mọ́tò tí mo hate jù, tí n bá ráwọn èèyàn tó ń gbà mọ́ Nàìjíríà, máa ní kíni mọ́tò tó cheap yẹn, mọ́tò 3 million, 2 million náà ti ń tà tẹ́lẹ̀, 1.8 kówó tó lọ sókè. Wọ́n bá ti ní wọ́n ra mọ́sù yẹn ni wọ́n fẹ́ o, mọ́sù yẹn ni wọ́n fẹ́ o. Wọ́n kàn máa wò ó pé mọ́sù ló máa ń lò.
Ọlọ́run, ẹni tó bá wọ́n ti gbọ́ lẹ́nu mi rí. Ọjọ́ tí mo rí Kéèsì tó ń lo FS Lexus kan báyìí, mo wá ní à Kéèsì, mo lọ́mọṣẹ́ wá sí Àyìndé, mo ní Lexus old model ló tẹ̀ ń lò. Ọlọ́run gbọ́, ọjọ́ tí wọ́n ní kí n tí mo lọ bá wọn ní Ìsẹ́yìn, ọlọ́pàá tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ń gbọ́. Mo ní mọ́tò old model ló tiẹ̀ ń lò. Àṣẹ bíbọ̀ tiẹ̀ ní, àṣẹ mi ò, àṣẹ gbogbo wọn ò tiẹ̀ ní mọ́tò, majority wọn ò tiẹ̀ ní kẹ̀kẹ́ pé wọ́n fẹ́ ra mọ́tò. Torí mo ti rí Báyọ̀ rí, torí yẹn ń ṣiṣẹ́ tiẹ̀, mo rí pé ó ń lo Venza àbí nǹkan kọ̀ọ̀kan ni wọ́n ló lò. Mo dẹ̀ tún rí, èmi ò mọ̀ wọ́n to that extent. Gbogbo àti máa ń kó mọ́tò sílé ń jẹ́ bóde tán, máa ní efele máa tọrọ mọ́tò pé òun fẹ́ gbé mọ́tò tán, dẹ̀ máa lọ gbé mọ́tò wọn ló máa lọ ń gbé mọ́ ń gbà mí, ó máa lọ tọrọ mọ́tò ní Owódé. Èmi ò, I don't know, I don't know, but kì í ṣe ọjọ́ kan náà lèmi náà dé level yẹn o. Torí ẹlòmíín sì tó bá ń sọ̀rọ̀ pé ò lówó lọ́wọ́ níjọba Nàìjíríà, wọn ò ní believe ẹ̀, because ẹlòmíín ò tí ì tán ìṣẹ́wó rí, kò dẹ̀ tí tán, kò tí tán ìṣẹ́wó rí. Tó bá níyè ìṣẹ́ máa ń ṣe àwọn èèyàn Nàìjíríà, níṣẹ́ wo ló ń ṣe wọn? Irọ́ ni wọ́n ń pa jọ, ọ̀lẹ ni wọ́n, because ó believe pé gbogbo opportunity táwọn níyẹn, many people ló nírú ẹ̀. Ọjọ́ tí mo rí case yẹn, mo ní à mọ́tò tí case tiẹ̀ ń lò lélẹ̀, ẹ mọ ẹ Lexus, ẹ bí Lexus tó máa ń pè ní jeep yìí, ń ṣe jeep wọ́n pè, but gbogbo Nàìjíríà, mọ́tò tó bá yà ti jẹ́ four wheel, wọ́n máa ní jeep jeep, but tó ní mọ́tò tó ní brand tó jẹ́ jeep gọ́gọ́, àwọn Cherokee, gbogbo àwọn jeep gọ́gọ́ wà bọ̀. Gbogbo mọ́tò tó bá ti jẹ́ kinní bẹ́yẹn, jeep ní Nàìjíríà, wọn ọ̀dà kan mọ̀, wọn ọ̀dà kan mọ̀. Ẹ má bínú o, ṣó ti yé yín? Mọ́tò yẹn ló mọ̀nà, mọ́tò tí bọ́bọ̀ yẹn ń lò lélẹ̀, àṣẹ wọn ò tiẹ̀ lé. All those things gan pàápàá ń gbà yẹn, ó lè jó òun ló bí Wàsíù Àyìndé nínú, torí gbà yẹn máa sọ pé ẹ̀ẹ́n tó bá ti rí lè yẹn máa sọ pé nǹkan tó ń ṣe lè ó ṣe pé èmi dẹ̀ ń wo ń gbà yẹn pé à tó bá dẹ̀ pé ó lè trade yẹn yín o, a lè gbé tó bá dájú bẹ́ẹ̀ fún. Èmi ò tiẹ̀ mọ̀ pé ọ̀gá tí ni masters ẹ̀, àmì ọ̀gá ni master ẹ̀ lọ́dọ̀ àwọn mi ò mọ̀. I don't know, because you see them, because wọ́n ti pè wọ́n ní K1 yẹn, ẹ ti wò pé oh, ẹ ti understand. Ẹ kò déwájú K1 lásán, kẹ́kọ̀ọ́ náwó kan, ẹ máa rí báwọn ọmọ iṣẹ́ tó ń lùlù yẹn àtàwọn tó ṣe kéde, ẹ máa rí bọ́n ṣe máa bò yín. Kí ṣẹjọ́ wọn? K1 ló lówó, gbogbo wọn ò lówó, kò dẹ̀ kárí yẹn. Mo fi ń sọ pé táwọn kan bá jáde tọkọ̀ bẹ̀ sí wọ́n sọ ó kó kinní kan fún àwọn $2,000, irọ́ ló pa. Ó kó $4,000, irọ́ ni wọ́n pa. Torí èmi ní ọwájú ọsọlọ lọ́jọ́ tí ọsọlọ ń ṣe 10 year on the throne, tó ń invite mi síbẹ̀ báyìí, MC dúró báyìí, torí òun ló ti kọ́kọ́ invite mi kọ́ ni. Mo dẹ̀ lọ fẹ́, mo fẹ́ lọ yẹ sí, mo dẹ̀ kó $500, mo kọ́kọ́ lẹ̀ mọ́ láyà tí mi ò ṣe owó yẹn because I don't want to stay long there, because mo dẹ̀ ti notice pé tó bá ti ṣe owó yẹn, tó bá ti pọ̀ báyìí, tó bá ti ní kó ṣe $500 yẹn, ṣe mo $500 yẹn sìn yẹ mọ̀ pé it's about bí tí 200 or two, yeah, they share èló ni wọ́n ṣe bóyá 300, no, 300 àbí wọ́n ṣe yẹ mọ̀, ó máa pọ̀ tán bá ṣe owó yẹn fún ẹ. Ṣe mọ̀ pé bundle $10 wọn yẹn, ṣe mọ̀ pé tó bá gbé bundle ẹyọ kan fún ẹ báyìí, ṣe mọ̀ pé 100,000 yẹn, owó tí mo dẹ̀ ti kó fún yẹn is more than 100,000. Ṣe ti understand? Tẹ́ bá gbé dání bẹ́ẹ̀, owó tẹ́ gbé pupa yẹn ni wọ́n máa rí pé mi kàn ṣe yọ owó dọ́là yẹn pé instead of me to even change it to naira, mo kàn lẹ 500 ẹ̀ mọ́lá. Àyìndé gan lọ́wọ́ ẹ̀ ni Wàsíù, ó gan báyìí ni. Ó ní ẹ̀ Bọ́lá orí òun ní bíbá yóò lọ ná dọ́là fún wa ẹ̀ MC. Ó wà nínú cassette yẹn, ó lọ ń kó dọ́là fẹ́ MC, ó jagbà lọ́wọ́ MC báyìí ni. Lẹ́yìn ìgbà náà, mo tún wá fún $500 sí, ó jẹ́ $1,000 ní Àyìndé gbà. Apart from that, ó tún gba ní kíní lọ́wọ́ ẹ̀. Èyí tẹ́ wá lọ rí ní kúlọ̀sì yẹn ló ní wọ́n ná fún. And I'm not crying because of those things. I never cry because I spend money for them. But mo sọ pé lẹ́yìn tó bá náwó fún wọn, wọ́n tún wá ṣe ìkà fún ẹ, wọ́n tún máa gba owó ẹ, wọ́n tún máa jí nǹkan ẹ gbà, wọ́n tún máa láwọn fẹ́ gbẹ́sẹ̀ lé nǹkan ẹ. Mo ní that thing is wrong. Ó ní mò ń sọ ìtí ń bá fún yàn, ẹ mọye thousand of people tá a ti fún nìkan bọ́ à ní sọ because mo fún wọn ní. À ń sọ pé àwọn èèyàn fipá gba nǹkan èèyàn. Tó bá ṣoore fún wọn tó wá fẹ́ kó tún wá kú. Ṣé mo kó mo kàn wé pé tó bá mọ̀yàn, tó kàn lọ́rẹ̀ẹ́ àbí tó kàn mọ̀yàn tó invite ẹ sí party kan, ṣebí kó pọ́n wọn lé ni wọ́n ṣe sọ. Wọn ò ní pé kó wá bá wọn jẹun, tó bá dẹ̀ ti jẹun, kó san owó oúnjẹ tó bá jẹ. Bẹ́ẹ̀ ni business ní party Nàìjíríà, if you don't know. Tá bá dẹ̀ débẹ̀, ká pọ́n wọn lé. Tá bá pọ́n wọn lé, kí ni nǹkan tó wà tó jẹ́ kí ní barrier ń bẹ̀? Ẹ ti understand? So nǹkan tá à yín sọ náà ní ọ̀rọ̀ ni pé check ibi tó ń lọ.
Don't go to people because of nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ wọn. Mo ti lọ sí party kan rí. Bàbá tẹ wọ́n rò bóyá tó ń gbà yẹn, mo ṣáà máa ń sọ pé mo mọ honourable kan, wọn ò mọ honourable tí mo mọ̀ yẹn. And I don't proud of people. I don't use people to jẹ́ kó get orí mi. Mo mọ̀yàn ní tó ń jẹ́ yẹn. Tí bá gbàdúrà sọ Ọlọ́run tí mi bá tiẹ̀ jẹ́ bó lè jẹ́ kó ọmọ mi jẹ́ tó ju bẹ́ẹ̀ lọ. You pọ́n wọn lé, embrace them, respect them, but don't be saying mo mọ gbá, mo mọ̀ wọ́. Ìwọ tó mọ gbá tó mọ̀ wọ́, ṣé ìwọ gangan ni? Are you the one tó mọ̀ yẹn? Kí ló táwọn èèyàn go lè proud of you that you are proud of people, bringing it to the social media? Mo mọ gbá, mo mọ̀ àwo, mo mọ kòkó bàbá ṣàsùn. Àwọn yẹn ẹ̀rí wọn mọ̀ tí ẹ̀ jọ mí lójú. Èèyàn máa ń jọ mí lójú, mo máa ń respect èèyàn, but mi ìdẹ́ ń gbéyàn bó ṣe ń gbé yẹn, because nǹkan táwọn èèyàn fi máa ń pọ́n àwọn èèyàn léjú Ọlọ́run lọ ni pé wọ́n fẹ́ wò pé wọ́n lè gbowó gbà lọ́wọ́ wọn. Tó bá ti pọ́n wọn léjù, àwọn èèyàn lè máa da owó sápò wọn. Tó bá ti lè sáwó tó sáwó, tó bá ti ṣakáwọ́ sókè báyìí, tó wá lè tó lè ṣe kí ni àwa kàn máa rí MC á máa tó bá lè pẹ́ mi sílé níbi tó ti pọ́n lè á náwó òun á délé, òun tó máa náwó táwọn ìyàwó àtàwọn ẹbí ẹ̀ máa sọ pé àwọn olówó jẹun o, kò tiẹ̀ ní wojú wọn, gbogbo owó ló ti fi ṣe sàrà tán ta. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So wọ́n pọ́n wọn lé bẹ́ẹ̀ náà, ti lè pọ́n wọn lé yẹn, wọ́n máa tọrọ owó. Tó bá tọrọ owó lọ́wọ́ kó má ní gan, á lọ ya, á lọ gbà lọ́wọ́ ẹlòmíì. Obìnrin kan tó bá ń pọnlé, tó bá jáde social media pé MC tíá, kìnnì kan tíá, ìgbára tíá, àwo tíá o, ìgànnà o, wọ́n bẹ̀rẹ̀ sí sà orí àkàn máa wú bí gàrí ìfọ̀ ni. Ní tí òní ló bá máa lọ ya, ló máa bẹ̀rẹ̀ sí kó fún wọn. Wọn ò jọ, kí ṣe pé báwọn àwọn èèyàn jọ mí lọ́yà bí pé mo kàn mí o, mo kàn máa ń jókòó náà, máa kàn máa wò pé ṣèbéyàn ló bí wọn, ẹ́ ṣèbéyàn ló bí wọn, ṣáwọn náà lórí méjì ni. Kò sẹ́ni tọ́lọ́run ò lè tọ́ ayé ẹ̀ ṣe tó bá ti gbà fọ́lọ́run tó dẹ̀ ṣe dáadáa. Kò ṣe kó pull èèyàn dáhùn o, but táwọn èèyàn bá ti ṣe tán ti wọn ò dẹ̀ rọra wọn pin náà ni wọ́n kàn lose memory wọn ni. Ṣó ti yé yín? Àwọn èèyàn tó lose memory wọn, don't worry, okay, bring it. Àwọn èèyàn tó kàn lose memory wọn, thank you, God bless you. Those who lose their memory, ah, it's very hot, I mean, it's very cold. I need to warm it, please. Àwọn tó lose memory wọn, wọ́n fẹ́ máa fi others ṣe kí ni, wọ́n fẹ́ máa fi ṣakọ. Ìwọ náà make yourself, wọ́n lè máa fi ẹ́ proud. Jẹ́ ń sọ kọ̀ọ̀kan fún yín time kan, àwọn kan wá ń sọ nípa mo mọ Auto Bola yẹn rí o, Auto Bola. Nígbà tí mo wà ń Jẹ̀bọ́dẹ, bí iṣẹ́ ọmọ Ìjẹ̀bọ́dẹ, wọ́n máa ń bẹ̀ mí kí wọ́n á jọ ẹ̀gbẹ́ ni. Àwọn ẹgbẹ́ tó ju ẹ̀ àǹtí mi lọ́gán máa ní kí wọ́n á jọ ẹ̀yẹ. Gbogbo ẹgbẹ́ ló fẹ́, gbogbo group mi ló fẹ́ kí n wá síbẹ̀. Ọlọ́tún Bọ́lá ni ẹ̀ mọ́ ni lédi yẹn, à máa ṣiṣẹ́ gan, ó máa lówó lọ́wọ́, ó máa ta mọ́tò. Wọn ń gbọ́ pé wọ́n ta mọ́tò rí. Bóyá mo lọ yá owó yẹn báǹkì gan, mo ṣáà ń ta mọ́tò. Everybody ló fẹ́ mọ́tò Bọ́lá. Lèmi náà dẹ̀ máa ẹ rí, mo mọ àwọn èèyàn ń jẹ́bọ̀ yẹn náà ta mọ́tò yẹn. Àwọn bọ̀dá yẹn mọ̀ mí, mi ò tẹ́ ń pọ́yàn lèmi ò ń láyàn torí pé o fẹ́ fún mi lówó. Màá ní mú jọ. Ìgbà tí àwọn gbogbo ohun tí mo ti jẹ́ láyé tọ́lọ́run ti ṣe fún mi, ta ló fún mi nínú ẹ̀? Ọlọ́run ló ṣe é jọ. Ọlọ́run lè lo anybody fún ẹ tí ò tó máa ṣe tán, tí ò tiẹ̀ ní wẹ̀yìn wò, tó tiẹ̀ ní rí mọ́. Ọlọ́run dẹ̀ lè ṣe é ní ọ̀wọ̀n tó pé òun fúnra rẹ̀ á máa ṣe bẹ́ẹ̀, owó yẹn á dẹ̀ máa jáde fún ẹ. Kò dẹ̀ ní sẹ́nìbọ̀ tó máa lè dúró pé èmi mo rep ẹ lè jáde tó bá sọ pé wọ́n ló help mi. So I'm just saying that àwọn èèyàn, be proud of yourself, make yourself gbàdúrà kẹ́ ẹ kó sì sílẹ̀, ẹ gbé ìranù dànù, ẹ focus. Àní tó bá jẹ́, má sọ pé ó jẹ, torí téèyàn bá ń lọ sóko tó lọ ń kọgọ́rùn ebè tó délé tí à ń pè ní gba ebè, tó ń pè lọ́gọ́fà, tó ń pè lógóje, tó ń pè lóríṣiríṣi orúkọ, tó bá ti jọ ọgọ́rùn-ún irọ́ ẹ̀tàn, orí ọgọ́rùn-ún ètò ó bá ti jọ ọgọ́rùn-ún òótọ́ ẹ̀tàn, èyí tó bá kù tó jẹ́ ó máa máa jẹ́ lọ ni. Okay, stop it. Ẹ máa rí ọkùnrin tẹ́ni tó bá ti rí sìn olówó. Ọjọ́ tí mo ti bí mi báyìí, God bless you, darling, you be the end of the day. O ṣé, o ṣé, olówó orí tèmi, o ṣé, my friend. Ẹ tó bá ní bí mo ṣe jáde, mi ì wo owó torí owó ṣe lówó owó mi ì sọ pé lówó ṣe kíní kan fún mi o. Ah, mo rí bàbá kan báyìí gbà yẹn, ìyàwó wọn tiẹ̀ tún wá kú, òyìnbó ni wọ́n fẹ́, wọ́n máa lówó gan o, wọ́n lówó.
Ó wá like mi nígbà tí àwọn wọn kú yẹn. Mo ti máa ń bá wọn, wọ́n ti àwọn ọ̀gá mi kan náà ló ṣàjẹ́ kí n mọ̀. Wọ́n ṣàmáa introduce mi pé à wọ́n máa ń ṣiṣẹ́. Wọ́n wá ní pé kó gbé owó fún mi. Wá ní à nígbà tí àwọn wá kú yẹn, wọ́n wá fún mi condition pé àwọn fẹ́ fún mi ní ìkíní kan bíi 50 million gbà yẹn, pé a máa fi establish mi, kí n fi mo ní young guy tí mo ní mò ń fẹ́ yẹn, wọ́n ní kí n fi sílẹ̀, pé àwọn máa ṣe báyìí fún mi, mọ́tò mi forever ni. Wọn ò dẹ̀ wá pẹ́. Ẹ mọ̀ pé níjọ́ yẹn báyìí ni mo dẹ̀ ti kẹ̀yìn sí máa yẹn, kí tó di pé máa yẹn kò wá pẹ́, máa yẹn wá kú. Ìjọ tó sọ ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ti máa ń rí wọn, mo kò máa ń rí wọn. Tí wọ́n ti pè mí báyìí, wọ́n lè ní àwọn fẹ́rẹ̀ ẹja lẹ́pẹ̀ẹ́. Tí bá ti gbé báyìí, máa gbé lọ bá wọn lọ́fíìsì wọn lẹ́kọ̀ọ́ ni. Ṣẹ̀ṣẹ̀ tó ti sọ fún mi báyìí pé kí n fi ẹni tí mò ń fẹ́ lẹ̀, torí mo máa wò pé à torí pé ẹ rí pé ó jọmọ kékeré, bó mo fẹ́ rù yín wẹ́ tí understand. Mo kò wo ni pé kí ni ẹni yẹn ò lè dà lọ́la tẹ́ ẹ jẹ́ǹsì tọ́lọ́run ò lè sọ́dà. That's my belief. Mo kàn kọ̀yìn sí máa yẹn ni, mi ìgbé kíní yẹn mọ́. Tí ó wá tẹ̀ wá di pé ọkọ mi wá ń sọ fún mi gbà yẹn pé à tá a bá sọ pé a fẹ́ lọ sí, tó bá ti ń béèrè báwo ni máa yẹn, mi ìfẹ́ dárúkọ máa yẹn, máa ní ẹni tí gbogbo ayé máa mọ̀ ni. Tó bá di pé tí máa yẹn kó bá ti ń gbé, máa ní ẹ má dá lóhùn jọ. Á ní kí ló dé ẹ ṣe máa yẹn dẹ̀ tí ó mo ti sọ pé ó máa help tó ti máa tó fẹ́. Mo ní à ọjọ́ kan mo wá sọ, mo ní kó má worry mọ́, mo ní kó má worry, mo ní nǹkan tó sọ fún mi báyìí báyìí lélẹ̀, you understand? Mo kàn sọ, mo ní kó má worry, mo ní omi ìtẹ̀ wá sọ pé ó fẹ́ máa, mo ní kó má worry, pé Ọlọ́run máa ṣe gbogbo nǹkan tá a bá fẹ́ fún wa. Do you know God? And after that, mo ti rí more than 550 million tó fẹ́ fún mi yẹn. Tó bá fẹ́ mi nígbà yẹn, yẹn mọ̀ pé tó nísìngbà tó ti wá kú yẹn, ó possible káwọn ọmọ ẹ̀, àwọn family, àwọn ọmọ tó bí kán máa bá mi fa wèrè náà, àbí kán má dẹ̀ bá mi fa wèrè. Wọ́n ṣàtìrí pé ìyá bàbá olówó kan tó ti ṣe kinní kan, and many people, ẹ ti understand. Èèyàn kan máa gbégbé ayé ẹ̀ náà nínú agony náà ni. A kò máa ṣayé kiri pé ó ní owó kan. Àǹfààní kí ló jẹ́ fẹ́yàn tó jèrè gbogbo ayé tó sẹ̀mí ní ó ní àwọn kọ̀ọ̀kan tó máa ṣe tó ní ní right, àmì tó ní ní say. Ṣó ti yé yín? You don't marry people because of what they have. You don't marry people. Ẹlòmíín sìn ha, ọ̀rẹ́ mi kan tí mo ní wọ́n ní wọ́n pa ọkọ ẹ̀ níjẹ̀bú Òde pé ọ̀gá efele kí tẹ̀ ń ṣọ̀rẹ́ mi, ń ṣọ̀rẹ́ mi, but aṣáàjọ wọn náà ń ṣẹgbẹ́ kan gbà yẹn, ó máa ń wálé mi, ó ti gbélé mi bíi one month rí. Kẹ́yìn wá sọ fún mi pé à gbà yẹn mi àti Àyìndé ò tiẹ̀ tí ì dìbà. Àyìndé ló máa ń bú bẹ́ẹ̀ yẹn o, mo máa bú Àyìndé, àwọn ayé máa ń respect ẹ̀ ni. Mo ní tó bá dẹ̀ ṣe nǹkan burúkú fèmí, ìyẹn ni pé kí n má lè sọ̀rọ̀. Ó ní wọ́n sọ, ó ní mo ṣe Àyìndé ló sọ fún ẹ àbí mo bá Àyìndé lójú ẹ? Ó ní no, ó ní wọ́n sọ ni, ó ní àbọ̀ yìí ló sọ pé wọ́n gbogbo àwọn tó wà ní kinní yẹn làyìndé wọ́n pé èmi máa ń bú Àlájì. Mo máa tó bá ti ṣe nǹkan tó burú fún mi, Àyìndé ṣẹ̀ mí ni. Báwo ló ṣe máa wo nǹkan mi, tó máa gba ilẹ̀ mi, tó máa gba nǹkan mi, tó máa ní kó ṣèkà fún mi, wàá máa ní mo bú ẹ? Tó o bá ti fẹ́ kéèyàn bú ẹ, tí n bá ti ṣe nǹkan fọmọ kékeré kan sìn tí mo ń gba nǹkan ẹ̀ tí mo ń ṣe, mo á ní kó má bú mi, òun náà mi ò ní kí n má kè é. Forget ọjọ́ orí jọ, nobody above the law. Gbàgbé òṣì bó ṣe ṣẹlẹ̀. Ó ní àgbógbó nǹkan tó bá ṣe fún yàn máa ń tún máa bẹ̀ wọ́n náà ni. Yìí náà máa sọ pé màá náà mo wá gbọ́ tó yẹ àjẹkún ìyá ní òjẹ ẹni tó wà aláàrù tó lóun fẹ́ pọ̀jà bọba lọ́jẹ́, àjẹkún ìyá ní òjẹ. Èmi ò ń ṣe aláàrù. Àwọn tó dẹ̀ ni wọ́n fẹ́ pè wọ́n lẹ́jọ́, wọn ò ṣọba lórí tèmi. Look at it, not because of what you want to have from that person. Ah, ó ní kó jẹ́ òun nìkan ló ń tiẹ̀ ṣerú ló ń tiẹ̀ pàdé irú kiri ẹ̀ ló ń tiẹ̀ ṣe kiri mọ̀, ó máa máa sí tóun máa máa gbé ni pretender. I cannot, kí ni o ṣe máa pretend? Bàbá ọmọ mi, ex-husband, bá máa ní tí máa rẹ́rìn, tí máa ti kíyàn ta báyìí, mo máa ń kíyàn gan, tí máa rẹ́rìn báyìí, chichichi, mi rẹ́rìn mọ́, chichichichi ni máa máa rẹ́rìn. Á máa wò mí, tó bá tó sẹ̀kan, á kàn wá ṣe bá máa ṣe bákan máa wò mí. Máa ní kí ló dé? Á ní à àwọn tó ń bá rẹ́rìn yẹn ni. Á ní wọn mọ̀ ni tó bá jẹun sókè báyìí sí. Máa ní bọ̀ kò ń ṣe gbogbo àní ṣe àná me when you don't do anything again, you don't wrong me. I can't just come for you. You understand? I can't nígbà tí èèyàn kì í ṣe wèrè. Bó ṣe kí mi bí mo ṣe ń rẹ́rìn yẹn, mo rẹ́rìn gan o. Very quiet lady, very funny. But tí èèyàn bá fẹ́ fi ọ̀bọ lọ̀ mí, àbí tó fẹ́ sọ fún mi pé tó pé mo ń rẹ́rìn pé mi ò mọ tí mò ń ṣe, màá sọ fún ẹ pé orí mi pé ju tiẹ̀ lọ. Èé o. Relationship tó wà yẹn, ṣé torí pé ẹni yẹn lórúkọ àbí olówó, àbí torí family ìyàwó yẹn, àbí kíni kí ló torí ń ṣe ná?
Stop it. When tó bá ti love èèyàn, tó ti build interest ẹ lórí something, the moment tí kìnìyàn bá ti kúrò ńbẹ̀, the love will go, the interest will ṣe kí ni, ó máa pafuká ni. Ìgbà tí mo fẹ́ ọkọ mi tán wá lé níbi iṣẹ́ tán ti rè pé, ah, princess tó jẹ́ pé kiri kọ, wọ́n ti rè pé máa filẹ̀ lẹ́pẹ̀. Ìyá ẹ̀ tún jáde, ó ní fi ọmọ mi lẹ̀ o, èmi mo bí nǹkan mi o, wọ́n dẹ̀ ti dá dúró mi iṣẹ́ o, jẹ́ kó máa mú ní mi lè filẹ̀. Bí tó ìgbà tí mo mọ kò ń ṣe kó ó wà níbi iṣẹ́ nísìnyí, kò dẹ̀ síṣẹ́ lọ́wọ́ ẹ̀. And he face a lot of people humiliate him. I cannot leave him at this moment. I cannot. Even wọn tá a bá ní bẹ́ẹ̀ ni mo sọ, mo ní it's not now. Wọ́n máa fogun jà mí lórí ẹ̀ o. Mo dúró báyìí ni, mo ní nǹkan tó bá gbà la máa fún. Màmá ẹ̀ máa tún jó ní ká bet, màmá máa bet mi, màmá tí mo jẹ tẹ́lẹ̀ ẹ̀kọ́ ọpẹ́lọpẹ́ Jésù lára mi. A ní tó bá máa finish ẹ̀ tán, tó bá finish pẹ̀lú alẹ́ Jésù tó ń dárúkọ ẹ̀, mà ní mọ̀ rí Ọlọ́run, mà sọ pé òun mọ̀ mí rí. Mo ṣe Ọlọ́run lò mí fún iṣẹ́ mẹ́ni iṣẹ́ lórí ẹ̀. How can you? Ẹni tí ó ti rí mi, tí mo ti béèrè lọ́wọ́ ẹ̀ pé wọ́n ní mo test ẹ̀ ní tó tọ́ dẹ̀ ni wọ́n sọ fún wọn ní mi lè bímọ. Lẹ́yìn tí wọ́n ní mi lè bímọ ni mo bí ọmọ yẹn o. Tí ìbá jẹ́ pé wọn ò fi mí lọ́kàn balẹ̀ gan, tí mo ti wá wò pé Ọlọ́run gan máa mi plan ayé mi pé ọmọ tí n bá lè tọ́jú, torí èmi like n tọ́jú ọmọ mi, kí n dẹ̀ spoil ẹ̀. Kò ṣe pé kọ́mọ ń yà dìde kò bọ̀, kí n spoil ọmọ, kọ́mọ mi jáde kán rí pé ọmọ Ọlọ́run lélẹ́yìí, ọmọ tí mo jàjẹ́ sára àdúrà kí n tó bí. Kò ṣe tí máa bí tí ó máa wọ̀ mí lọ́rùn. Èkejì tán gbà yẹn náà, ẹ béèrè lọ́wọ́ anybody, mi lè sọ situation ẹ̀ sìn o. Àwọn tó ń gbé wálé gan, wọ́n rò pé wọ́n lè máa fi wọ́ọ̀kẹ́ lọ́dọ̀ mi ni, tó fẹ́ kú tó torí ọmọkùnrin tí mo sọ ń gbà yẹn, tí mo sọ pé Ṣọlá, gbogbo nǹkan wọ́n máa ní kí n kúnlẹ̀ bẹ́ẹ̀ báyìí, mo tán ọmọ kí wọ́n máa kúnlẹ̀ bọ́ mẹ́, because I spoil them. I want orí ọ̀fẹ́ tí mi ò rí lọ́dọ̀ àwọn parents mi, I want to give them. Mo fẹ́ káwọn ọmọ mi fún òkè kọ́ máa gbàdúrà pé wọ́n wáyé eré. Kò ń ṣe ọmọ mi ń ké pé òun wáyé burúkú, kí ló dé tó ń wáyé ìgan-an? You don't see your father. I don't want you to feel it, that person, the father. I don't want you to feel it. Ṣó ti understand? So don't build your relationship on nǹkan tó lè gbà lọ́wọ́ ẹ̀. Lady wọn ló mọṣẹ́ ṣe, lady iṣẹ́ yìí wà lọ́wọ́ ẹ̀. Many people ló send message sí mi nígbà tí wọ́n máa ń nígbà yẹn kí n tó. Mo fi èpè já wọn lára mi ni àwọn tó ní má ṣe pè mọ́. Mò ń gbàdúrà bẹ́ẹ̀ náà ni mò ń ṣe pé tó bá yàn bá yọ mí lẹ́nu, tí máa dédé sùn lóru, tó máa ní kó máa pè mí láago 1 òru kan, tó bá ti di aago 1 ìlú Canada, tí bá ti jí èkó, wọ́n ti mọ̀ pé tí bá ti jí ẹ̀mí nílé sùn mọ́, tí mo dẹ̀ ní other things tí mo máa ṣe láàárọ̀, ṣé mi ní máa tògbé tí bá débi tí mo ń lọ? They just want to disturb me because àwọn ti jí, wọ́n ní ẹ máa disturb ẹ, bẹ̀rẹ̀ sí pé àwọn tó ń ṣiṣẹ́ ẹ̀, mo mọ̀ wọ́n, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Mo ti sọ, Wàsíù Àyìndé ló máa ń ṣe, ló máa ní káwọn èèyàn máa pè mí. Báwo lè ń ṣe máa lẹ́sìbí tó máa disturb ayé èèyàn? For what? Ó kàn máa jókòó dímọ̀ nínú ẹ̀, kàn máa ní kó máa torment ẹnìkan. What for? I don't like that. So ẹ̀yin tèmi ọkùnrin, don't build your relationship on what you can get. Ẹ̀yin obìnrin, don't build your relationship on what you can get at this moment. Ẹ màdúrà gbà, ìrànlọ́wọ́ la jẹ́ fún ọkùnrin o. Ọkùnrin weak gan mọ́ṣẹ́ náà légungun mẹ́sàn-án yẹn. Bí ò bá sóbìnrin nínú ayé ọkùnrin, ọkùnrin yẹn báńsá ló jẹ́. Láìsí orí kò sọ́rùn. Ọrùn gan ò lè wà láyé láìsí orí o. Orí lọkùnrin, we are the neck. Obìnrin neck nìyí, ẹ̀yin lẹ ń gbórí yẹn rìn, ẹ̀yin lẹ máa tọ̀nà ẹ̀ síbi tó máa wù yín. So they need you a lot. At the same time, torí bá ti kúrò lára, Ọlọ́run jẹ́ kórìí mi kúrò lára mi. Orí yẹn, ara yẹn ti dòkú, a ò ní dòkú, orí wa ò ní kúrò lọ́rùn wa. So it's better for you kó tó gbé orí tó máa fit yẹ, kó tó gbé direction ẹ̀ ṣe mọ̀ pé orí yẹn, many things tó ń ṣiṣẹ́ látara tó ń control ojú wa, gbogbo bí tá a fi ń breathe, ṣe mọ̀ pé wọ́n ti dára tán, orí ló kù. So make sure you choose the right one, the right head, the fitting one, èyí tí ò ní fún ẹ ní headache. Ṣé ti yé? Ẹ̀yin ọkùnrin náà, ẹ má gbé ọrùn tó stiff, ọrùn tó ti gan tí ò ní ṣe é yí. Tó bá ní mi ti dẹ́gungbẹ́já, ò lè bend me. Want to go into relationship, you must be bend. That interest you have in mind must bend you. When you love somebody, what you should be able to release something for him.
Tí n bá jẹ́ pé ọjọ́ kan tí mo ṣìrò mọ́ àwọn kan tí mo rò mọ́ wọn lára, màá bínú kọjá bí mo ṣe wà yìí lọ. Ọ̀ máa tún máa ro ọjọ́ kan, màá dẹ̀ tún máa wo Ọlọ́run. So kí ni mo mọ̀ tọ́lọ́run fẹ́ ṣe? It pains me, but at the same time, Ọlọ́run ló ya pátá ayé mi. Èmi dẹ̀ rèé, mo stubborn gan. Nígbà míì tọ́lọ́run ò bá nà mí, kó na àwọn èèyàn, àwọn èèyàn tó le kó fi nà mí, mi ní tètè gbọ́ràn. I'm a very stubborn person. Bẹ́ẹ̀ni, may God forgive me. Very stubborn. We talking about relationship ni. Ọkùnrin má gbé ọrùn tó stiff. Obìnrin míì Stephen go ìgbéraga ẹ̀ pọ̀. Gbogbo akọ tóbìnrin bá lè wù kó ṣe, kitchen ló yẹ kó end sí. Abẹ́ obìnrin ló, abẹ́ obìnrin, abẹ́ ọkùnrin ló máa end sí. Gbogbo kíní yẹn ọkùnrin lórí ẹ̀. Ìbá kéré, bọ́kọ bá kéré bí ológìnní, ọkọ lọkọ ń jẹ́. Tó bá ti mọ̀ pé ò ní lè submit fún, ò ní láti go into that marriage. Tó bá ti mọ̀ pé ìwọ náà ò dẹ̀ ní lè love ọkùnrin yẹn, obìnrin yẹn, ò ní láti fẹ́. Èwo lẹ̀ tán, èwo ni rọ́? Ó bá ṣe tán, àmàlẹ́ ń fura yín ní ẹ̀dẹ̀. Why you want to disturb yourself? Because the moment tó bá ti lọ, wàá gbọ́n tó fìtì orí ẹni tó máa fi dé. Kò ṣe pé tó ṣe tán tó máa sọ pé, ah, mi lè gbé orí wà lọ́tọ̀, ọrùn wà lọ́tọ̀. Ẹni ilé yẹn kú ni mẹ́ẹ́n. Because ọkọ àti ìyàwó wọn ní wọn parapọ̀, ìyàwó àtọwọ́ máa dì kan. Tó bá ti mọ̀ pé ẹ̀ nílé dì kan, má wọnú marriage yẹn, forget about it. Jẹ́ kí obìnrin yẹn lọ, kọkùnrin yẹn lọ, ó lè gbà ẹ́ ní some weeks so tó máa fi sunkún, tó máa fi miss ẹ̀. You miss again, you mean you miss that person, but o ti understand nǹkan tí mo mean, ju pé kó wá wọnú ẹ̀ kó ní ẹkún ayérayé lọ, tó máa tún cause other lives. Kò ń ṣe ìwọ nìkan, tó nígbà tó bá wọbẹ̀ tó tún á bímọ, ó tún ti cause sorrow fún ọmọ yẹn. So ẹ̀yin èèyàn, ẹ stop gbogbo kíní ẹ̀ náà jẹ́ fi contribute táwa náà ta ń dá ní ọ̀rọ̀ Nàìjíríà, ta ń dá lọ́rọ̀ àgbáyé náà ló nìyẹn ló ń lọ yẹn. Wàhálà tó ṣe tí ò pọ̀ ní ìlú òyìnbó, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọn ò kí ń ẹ̀rọ òyìnbó. Òyìnbó lè fẹ́ lòmíì kó lọ fẹ́ lòmíì lọ́la. Tó bá dẹ̀ ní first marriage ẹ̀, tó bá lọ́mọ, ó lè ní ẹlẹ́ẹ̀kejì kó lóun ò ní bímọ. Wọ́n á dẹ̀ jọ arrange pé àwọn ò ní bímọ, òun ti ní ọmọ lákọ̀bọ̀, ìwọ lòun fẹ́ fẹ́ báyìí dọjọ́ kú òun, kò dẹ̀ ní bímọ ló sọ yẹn, bóyá yìí náà ti bímọ. Ẹ wá rí i pé kò sí polygamy, wọn kì í practice gbogbo kinní yẹn nílùú òyìnbó. Peace wà. Bó bá dẹ̀ ti bímọ, tó bá ti lọ separate nìyẹn, o ò fẹ́ obìnrin yẹn mọ́, wàá sanwó school ọmọ, wàá máa sanwó child support tó máa fi darúgbó ni. O ò san lásìkò, wàá lọ ẹ̀wọ̀n torí ẹ̀. Ìyẹn gbogbo yẹn ò sí Nàìjíríà. Ó pẹ̀lú nǹkan tó ń da Nàìjíríà rú. We don't have plan. Everybody fẹ́fẹ́. Gbogbo àwọn obìnrin tó wà Nàìjíríà ń sìn, obìnrin tó ọkùnrin tó wà ní òyìnbó náà fẹ́fẹ́ o. Tell me, báwo ni ò ṣe ní purọ́ fún ẹ? Ẹni tó wà ń lo òyìnbó, tó ti ń gbé lo òyìnbó for 10 years, tó máa lóun fẹ́ lọ fẹ́ ìyàwó Nàìjíríà, a lè rí iná once in million. Tó máa lóun fẹ́, bóyá ó ti ní crash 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 relationship ti crash crash fún nílò òyìnbó, wọ́n wá ní kó lọ gbé ọmọ Nàìjíríà wá, kó lọ gbé ọmọ ọkọ wá, á wá gbé wá. Ó possible. But tell me pé ẹni tó gbé nílùú òyìnbó for 10 years kò ní lẹ́nìkan tó ń fẹ́, àbí bí environment ẹ̀, obìnrin lè mára dúró ju ọkùnrin lọ. Ọkùnrin ò lè ṣe, àti pásítọ̀ o, àti pásítọ̀ o. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín. So ní moment tí ó wà ní ìyẹn yẹn wà Nàìjíríà, ìwọ wà ní òyìnbó, ẹ̀mí ọkùnrin wà ní òyìnbó, ìwọ wà ní Nàìjíríà. Ó wá dé, ó wá ní à ọkọ mi, ó máa ní pé kò ní you will, ó lè purọ́ torí pé ó fẹ́ get here for that moment. Ìgbà tí mo fẹ́ kúrò Nàìjíríà ń gbà yẹn, ẹ ọkọ mi kọ́kọ́ ní kí n jẹ́ ká jọjọ kémi kọ́kọ́ lọ. Mo ní tá a bá ti kọ́, tẹ́mi bá ti kọ́kọ́ lọ àbí tí wọ́n kọ́kọ́ lọ, mo ní marriage yẹn ti dàrú, mo ní relationship wa ó ti crash. Ìgbogbo àyẹn kò dẹ̀ tí travel, èmi ti ń travel dáadáa. Mo ní marriage yẹn, relationship yẹn, mo ló ti crash. Either we go the same day or ká ìjọ dúró ìjọ kan lájọ lọ. We could I stay for at least 11 years kó tó di pé everything crash, 11 or 12 years. Ṣé ti yé? But tó bá jẹ́ pé ńgbà yẹn tèmi wà kóun lọ, èmi ti ń travel dáadáa, bọ̀ wọ́n á sọ pé òkè o, ẹ wọ́n ní ẹ ọkùnrin àwọn ìgbà tá a kọ́kọ́ dé gan, ẹ bá tiẹ̀ kókó òun kọ́kọ́ lọ, kó lọ stabilize ara ẹ̀ ná, obìnrin náà máa kọ́kọ́ fi ń get on. Tell me, obìnrin tó kọ́kọ́ fẹ́ fi dìde yẹn, wàá wá fi dìde tó wà ló fẹ́ mú ìyàwó ẹ̀ wọlé, wo ti lo òun, ó wá ní kó má fi èpè ránṣẹ́ sílé, kó má máa fi orúkọ ẹ̀ ránṣẹ́ sí ilé ológun. Ṣe rí wọn láwọn obìnrin ló ní gbogbo ẹ̀mí èṣù ayé yìí jù. Ẹ má jẹ́ ń tàn yín. Many things tó jẹ́ kóbìnrin, òótọ́ ni. Àwọn ọkùnrin ló jẹ́ káwọn obìnrin máa gbàjẹ́. Àwọn ọkùnrin ló máa ń jẹ́ káwọn obìnrin kan di emèrè. Gbà tó bá ti rí pé òun ò lè dààmú, A máa dẹ̀ sọ pé ṣe bí òkè ó dẹ̀ ti ṣe ń tó wù èmi náà máa ṣe ń tó wù mí. Àwa di pé ó bẹ̀rẹ̀ sí ní dìbà progress ẹ̀. Bẹ́ẹ̀ ni obìnrin mi á wà nílé, ọkùnrin máa níwẹ̀ pàtí ò bá ti jẹ́ nǹkan kan. Bẹ́ẹ̀ náà dẹ̀ lómi obìnrin mi náà dẹ̀ ọkùnrin ọkọ yẹn kò ní jẹ́ kó jẹ́ èèyàn, kó má bàa tún ní ẹlòmíì tó máa fẹ́fẹ́. Ẹ wò ó, ẹ jọ̀ọ́, kì í ṣe do or die. Check the relationship before you go into it. Ẹ stop láti máa bà yé àwọn ọmọ jẹ́. Ẹ yé sọmọdé tọ́ọ̀gì mọ́. Ẹ̀yin náà dá sí gbogbo, torí gbogbo àwọn ọmọ yìí náà, tá a bá ti rí wọn, tẹ bá wo àwọn sáríà yẹn, á ní bàbá òun, ẹ bàbá òun náà ṣe kinní kan, òun ló ṣe ń bẹ̀ yẹn, wọn ò ní bàbá. Ẹ sá MC náà, bàbá ẹ ṣe kinní kan, ó ṣe màmá òun sílẹ̀ ńgbà kan, ẹ bàbá ẹ kú, òun náà ṣe kinní. Mẹ́ni àwọn ọmọ tó wà lójú títì, ṣó ti yé yín? Àwa náà ti sọ tiwa, Ọlọ́run ló gbà wá. Táwa náà bá di MC obìnrin lénìí, kò sí nǹkan tó bàjẹ́ mẹ́, ṣùgbọ́n Ọlọ́run ló gbà wá. Ẹ ti understand? So many things ní relationship tẹ máa dédé wọ̀ torí ojú kòkòrò. Wọ́n ti sọ fún màmá mi pé kò mà ní dàgbà kó tó lọ fẹ́, torí owó tó nígbà yẹn. A ní kò ṣàjàyè ìgbà míì, ṣe bí ó dẹ̀ jayé ẹ̀ títí, ó jayé ẹ̀ ọdún mélòó ló fi jayé ẹ̀ náà? Kò mà pẹ́. Ṣé ó jayé yẹn fọ́dún 5? Ọdún tẹ́ ti jìyà jìyà kẹ́ tó jí ẹ mọ ọdún tẹ́ ti jìyà. So ìwọ tó kàn fẹ́ wò ó pé o kàn fẹ́ lọ torí kinní kan, bear that pain for that moment. It's good for you to bear the pain when you are single than now get into the marriage and break again. The pain is more painful than the single before you get married. Okay? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yẹn tá a bá ní ká máa sọ lọ, ó gùn gan ni. Mi ìdẹ̀hùn dẹ̀ kọ́ ni mo sọ lé ní mo wá polówó ọkọ̀ ni. Auto Bola ni mí, orúkọ tèmi bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, Bọ́lá Fọláṣadé ni wọ́n ń pè mí lórí platform mi yẹn ti pé Bọ́lá Fọláṣadé, popularly known as Auto Bola, orúkọ mi náà ni. Bẹ́ẹ̀ ni wọ́n ní wọn ò fẹ́ kán gbọ́ mọ́. Ń tẹ̀lé wá ṣe fún mi báyìí náà ni pé ẹ máa bá mi rajà. Ẹ̀yin boss mi, ẹ lọ sórí, ẹ wọ lọ sí website mi. Mọ́tò tí mi tẹ́ ẹ bá rí mbẹ̀, ẹ ṣáà sọ fún mi, màá bá yín rà. Mi lè scam yín. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ bá mi ṣòwò, tẹ́ fẹ́ kí n máa bá yín send mọ́tò sí Nàìjíríà, mo ní àwọn property tí mo lè fi dúró fún yín, tẹ́ máa fi mọ̀. Tẹ́ bá ń send owó, ẹ bá send 50,000, 100,000 US dollar, kò sí nǹkan kan tó fẹ́ mi, kò sí golden fish, kò síbi tó fẹ́ sá lọ. Èmi ò fẹ́ borúkọ tèmi jẹ́, orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ. Bó dẹ̀ jẹ́ ọkọ̀ kan náà ni, ẹni mọ́tò tẹ́ bá ti fẹ́, ẹ sọ fún mi, ẹ a máa bá yín rà láyọ̀ ló má dẹ̀ dé Nàìjíríà. Àwọn òun scam o. Ayé yín ò ní bàjẹ́, inú yín á máa dùn. Ìgbéyàwó yín, ẹ tẹ́ ti wọnú ìgbéyàwó, kò ní dàrú o. Ẹ tẹ́ ti wà lọ́nà, tọkọ ẹ̀ ń purọ́, tó jẹ́ pé onírọ́ ló fẹ́ ló ní fiancé ẹ̀, onírọ́ ní fiancé ẹ̀, yá wò dáadáa kó tó fẹ́. Onígbéraga ni, yá wò dáadáa kó tó fẹ́. Ìwọ tó like party, tíyàwó ẹ̀ like kó máa lọ party, ṣé wà compatible? Lọ wò dáadáa kó tó gbé sílé. Ìwọ tó jẹ́ pé ọkọ yìí, ọkọ ìyàwó ẹ̀, ẹ wà careful. Ṣó ti yé yín? I love you guys. Ayé yín ò ní bàjẹ́. My dear brother Williams Ṣọlá tèmi, ayé yín ò ní bàjẹ́. Ẹ̀yin ni olórúkọ, ayé yín ò ní bàjẹ́. Inú yín á máa dùn nígbà gbogbo. Orí yín ò ní gbàbọ̀dẹ̀. You that my brother in Gabon, I see you. You are going there. You are there already. The Lord will lift you higher above your enemy. I say you will let your nation. Gbogbo ohun tí àwọn 419 àfáà yẹn ti gbà lọ́wọ́ yín, ọ̀run á dá padà fún yín. Àwọn tó lù yín jìbìtì ń jọ́ sí, wọn ò ní tó bàtà ẹsẹ̀. My brother, ìwọ sister tèmi tó níwọ princess yẹn, ọba ọmọọba ní ẹ̀jọ́, bẹ́ẹ̀ ni máa rìn bí ọmọọba. I love you so much. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ love fún mi, tẹ̀ ń tẹ like sórí bí, ayé yóò ní bàjẹ́ o. Ẹ ní fẹ́yàwó ọ̀ràn o, ẹ ní fọ́kọ òṣì o, ẹ ní wọlé ìyá o. Ayé ò ní sọ yín dahoro, ilé yín ò ní dàrú. Ẹ̀yin tẹ̀dẹ̀ ti wọnú ìgbéyàwó, gbogbo ohun tó bá need amendment nínú ilé yín, ọ̀run á bá yín tú ṣe, ọ̀run á bá yín tú ṣe, á bá yín patch gum ẹ̀, á bá yín reminate ẹ̀, á bá yín ṣe dáadáa. Ayé yín ò ní túká o, ilé yín ò ní wó lágbára Kristi. Ọkàn yín á balẹ̀. Ọlọ́run tó jẹ́ kí ìgbéyàwó Abrahamu ó mà pẹ́ o, ìgbéyàwó yín náà á pẹ́ o. Gbogbo àwọn ọfà tí wọ́n ti ta tó máa ń tú ìgbéyàwó ká, ọ̀run á bá yín rán jáde. Ọlọ́run á bá mi ṣàánú fún yín. Àwa náà tá a sì tún ń look, Ọlọ́run á yàn fún wa. Bẹ́ẹ̀ ni, kì í ṣe tó pé a jẹ́ ọ̀lẹ o. It's not good for a woman to live alone. It's not good for a man to live alone. Àpọ́nlé ò sí sẹ́ o fọ́ba tí ò lórí, kò ṣe olórí, kì í ṣọba nìkan. Àpọ́nlé ò sí sẹ́ o Fọmọ ọba tí ò lọ́kọ o. Bẹ́ẹ̀ ni, kò sápọ́nlé fún ọmọ ọba tí ò bá lọ́kọ àti ọmọ ọba náà tí ò lólórí. So it's good I will both àwà fúnra wa ní. It's good to marry your friend to understand ẹ. Tó bá ti lè kó pẹ̀lú gbogbo attitude yẹn, sọ fún pé àní lè move on. Tó bá dẹ̀ tí wá jẹ́ pé ó lè amend ẹ̀, ó dẹ̀ lè fi kíní yẹn lẹ̀, because when you love somebody, wàá gbágbára fún ni. Tóbìnrin bá ti love ọkùnrin, bọ̀bọ́ kan sọ fún mi ní Dubai ńgbà yẹn, ó lè ní bọ̀bọ́ yẹn, Abufatai, tó bá ń wò mí máa gbọ́. Ó ní tó bá ti fẹ́ gba gbogbo nǹkan tóbìnrin ní, náwó ìfẹ́ sí i. Ìyẹn ò dáa o. Òótọ́ dẹ̀ ni. Ó ní nawọ́ ìfẹ́ sí i. Ó ní wàá rí gbogbo ayé ẹ̀ ló máa fi sẹ̀ ẹ́. Bóbìnrin, obìnrin weak gan. So kì í dẹ̀ ṣe pé ó weak, we are loving. So téèyàn bá dẹ̀ ti love yín, you too care for the person. Embrace that lady, that person tó fi ń ṣakọ yẹn, lọ embrace ẹ̀, sọ fún kó dáríjì ẹ̀. Ẹ yé ṣakọ mọ́. Àtẹ̀yìn obìnrin náà, ẹ ẹ̀yin tèmi, mo ṣá ẹ ṣá mọ̀, ẹ sọ fún kò sí nǹkan tó wò ó pé ṣe wáyé. Ó ní jẹ́ n kọrin fún yín. Ṣé kí n kọrin ni? Ìfẹ́ yìí náà ni, ìfẹ́ yìí náà ni. Ẹ gbórin kan tí mo sọ ń gbà mí ìfẹ́ kọ èmi tí mo máa ọ. Ẹ̀yin ọkọ, ẹ fẹ́ràn aya yín. Ìyàwó, ẹ tẹríba fọ́kọ yín. Ẹ yé ṣe, ẹ yé gbéraga mọ́. Peacock lẹ́lòmíì, peacock ní. Mọ́rọ́bìnrin kan náà tó ń bu, ó ní bọ̀bọ́ yẹn ṣá olóṣì ní ṣá, máa ní kò ń so oúnjẹ. Obìnrin tí ò lè so oúnjẹ, kí ló wà fún? Useless. Ìwọ náà, ẹ̀yin ọkùnrin, tán bá ti táyà bá ń tẹríba fọ́kọ, tó bá ń ṣàpọ́nlé ọkọ, kẹ́yìn ọkọ wọn kẹfìfẹ́ bá wọn lò, kí tọkọtaya kájọ fìfẹ́ lò ó. Ṣé ti eyín ìfẹ́ ni kò kí ń jẹ́ kí nǹkan bàjẹ́. When you love somebody, ẹ gbogbo nǹkan tó ń ṣe fún mi látijọ́ yìí, mo kàn wò látijọ́ tó ti pẹ́, ó yẹ kí n ti tú Wàsíù Àyìndé síta. Bẹ́ẹ̀ ni, ìfẹ́ kì í fẹ́, ìfẹ́ kì í bínú, kò ń wá ti nǹkan ara ẹnìkan wàá kàn tún wo ni because of the love. I'm telling you, I'm not saying it for anything o. For long time, àwọn èèyàn kí ló ń wò tipẹ́tipẹ́, máa kàn wò pé ah, jẹ́ ń ṣe pẹ̀lú nǹkan báyìí. Mo ní ìfẹ́ mi tí mo ní sí yín àti ìwà rere mi ní máa fi bá gbogbo ìwà burúkú yín jẹ́. Ọtí mo ti wé pé àwọn ilé ọmọ àwọn lè pé àwọn ọmọjọ́ táwọn ti bẹ̀rẹ̀ ni. I want to see that one my bag. Ṣe tiye? Bẹ́ẹ̀ ni, téèyàn bá ti nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, kò ní fowó jẹ́ níyà. Honestly speaking, tí o bá fẹ́ràn obìnrin, ọ̀nà jìn tí ìfẹ́ ọ̀nà tí èèyàn ò bá nífẹ̀ẹ́ èèyàn ló máa sọ pé ilé ẹ̀ jìnnà. Tí ò bá nífẹ̀ẹ́ ló máa ní pé, tí ò bá nífẹ̀ẹ́ mọ́ ló máa sọ pé kò sówó lọ́wọ́ òun. Tí obìnrin ò bá, tí ọkùnrin tó bá nífẹ̀ẹ́ obìnrin, á yá owó yẹn. Bóbìnrin náà bá nífẹ̀ẹ́, á jẹ gbèsè nítorí ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Ìfẹ́, kò sí nǹkan tí ìfẹ́ ò kì í bò. Bẹ́ẹ̀ ni, ibi tí ò bá ti sífẹ̀ẹ́ mọ́lẹ̀ máa ti pẹ́ nìkan máa fúnra wọn gbẹ́ náà, wọ́n máa ṣe kàfẹ́ nìkan torí pé kò fẹ́ràn ẹ. Ti understand? Ẹlòmíà máa káǹtì, á lè ní ẹ òun jealous ní ìwọ tó nífẹ̀ẹ́ nìkan mọ́, tó jù ú sílẹ̀, tó wá sọ pé kẹ́nìkan má gbé. À ń bọ̀ lórí ẹ̀yìn rẹ̀. Ẹni tó bá lòun ò ní gbọ́, òun ò ní gbà, á máa fi pè sí ni. Ẹni tó bá ní má ṣe pé irọ́ lẹ pa. Mò ń gbàdúrà gan. Àwọn kan ní ìdí àdúrà, àwọn kan dẹ̀ ní ìdí èpè. Bẹ́ẹ̀ ni, fáàtì ni. You love your, it's compulsory ni.
Báwo ló ṣe ọkùnrin àtobìnrin ìkànnì tó bá ti lè fẹ́ obìnrin tó sọ pé ó fẹ́ ìkànnì yín ẹ̀ kì í ṣe méjì. When you hate that woman, you hate that man, you hate yourself, not the man, not the woman. And again, let me tell you, just for you to know that Satan is deceiving you, how can you hate yourself? How can you hate yourself? You hurt yourself. Ẹ̀rí ń jọ yẹn tí mo ń sọ, mo ní ẹ gbọ́dọ̀ ṣèkà fún anybody because wọ́n bá ti hàn ti lé. I sorry for children. Mo máa ń love àwọn ọmọ gan because what I have seen when I was young, nígbà tí mo wà lọ́mọdé, mo máa ń sọ fún wọn ní pé tó bá attack ilé báyìí, mania gbogbo àti ọkọ mi máa ń nà mania, ọmọ mi ni wọ́n fẹ́ attack, ọmọ mi ni wọ́n fẹ́ fìyà jẹ, because mo ti live without the man before kí n tó mọ̀. But now ọmọ mi tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ẹ̀, before my baby could get over this thing, my baby cry, make me cry, eh? Torí àwọn pè mí cry cry, àwọn tó bá tún pè mí cry cry baby, màá sọ, tó bá tún pè mí cry cry, gbogbo ìṣòro tí mo rí láyé mi, Ọlọ́run jọ̀ọ́ ṣàbá mi dà sí wọn lágbàdá. Èjì tó bá wù kán wà, kán ṣàbá mi máa ràn títí ilẹ̀ wọn máa fi ṣú pérégedé. Tí wọn bá lè ràn tán, kán bá mi tún transfer fọmọ wọn. When I see my daughter crying, ó ló máa ń dùn mí jù. Téèyàn bá ṣẹ̀ mí, màá kàn wò pé ìwọ wọ́n máa lọ jọ, mélòó ni mélòó ni wọ́n ti ṣe. Ọlọ́run máa jà fún mi. But tọ́mọ mi bá téèyàn bá sọ, tọ́mọ mi bá sọ fún mi pé o ṣe nǹkan kan fóun, because they gave me that baby, kọ́lọ́run ká tó pe Ọlọ́run lórí ọ̀rọ̀ wọn, ó ní àwọn kankan tọ́lọ́run máa ṣe fún wọn. But nígbà tọ́lọ́run ti fún wa yẹn, ṣe láwọn dàbí small God fún wọn. For you to provide for them, you are the one to speak to God, do this for this baby for me. Oh Lord, protect her for me. Oh Lord, give me money to take care of this baby for me. You understand? So when you in relationship, kẹ́ tó wọnú relationship rárá, wò ó dáadáa, wo nǹkan tó máa tẹ̀, wo nǹkan tó téèyàn bá fẹ́ kọ́lé, ó máa kọ́kọ́ gbé wò ní, kó kọ́kọ́ mọ nǹkan tó máa kọ́kọ́ gbà lọ́wọ́ nǹkan tó ti pọ́ bẹ̀rẹ̀. Má bẹ̀rẹ̀ nǹkan tó ní lè parí. Ẹ má jẹ́ bí tout sí gbòòrò mọ́. Ṣe rí gbogbo àwọn ọmọ tẹ́ bá wù wọ́n lórí Facebook, gbogbo majority àwọn bastard, ẹ má bínú o. Ẹni àbọ̀ àwa irú èmi náà ṣe é pé mi ìpúrọ́, mi ìbúra, mi sọ pé mo sọ nǹkan tí mo jẹ́. Ẹ pé mo ní daddy mi, wọ́n bí èmi, wọ́n sọ mí gbà daddy mi ti kú, wọ́n tó pé mi lè jẹ́ wọ́n sọ mí nù. Ṣe mọ̀ kó wà fẹ́ tèmi náà? Ṣó ti yé yín? Ẹ wá bí mo ṣe dàgbòrò tí mo ṣe sọ gbọ̀rọ̀ lórí ọjọ́ mẹ́ta ẹ̀. Àwọn ẹlòmíì bú mi, bú mi, bú mi, gbogbo ìgboro social media ẹ̀ dàrú láti bí oṣù 3. Àwọn mídíà ti wà ń bẹ̀ láti bí ọdún mélòó kan tó ń dàgbòrò rú. Bastard náà ni ìwà ọmọ àlè tá à ń sọ kiri pé ilé yìí tẹ́ à plan dáadáa yìí náà. Ṣe ti understand? Àwọn ọmọ àlè Nàìjíríà, wọ́n ṣá dàgbà, wọ́n ṣá dà social media. Ọlọ́run ní ṣe wá lọ́mọ àlè. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a fẹ́ràn ara wa. Ẹ má lọ nu marriage torí pé owó. Ẹ má lò ó nítorí pé lady yẹn ó mọ oúnjẹ sè gan, ara ẹ̀ náà ni o. Ṣùgbọ́n ẹ máa ìyẹn tiẹ̀ ó normal, but àwọn kọ̀ọ̀kan wà tí ò normal. Tó bá ti mí ìdẹ̀ ní pé kíyàwó kó dọ̀tí o, wo nǹkan tó fẹ́ kó tó fẹ́, wò dáadáa nínú àtìta. Má fẹ́ nítorí pé change wà ń bẹ̀ yẹn, kó wá ṣe tán kó lówó ẹ̀ ní o ta sí. Wò ó dáadáa, check ẹ̀ both in and out. Ṣó wọ̀ tiẹ̀? Ṣó yẹ irú èèyàn tó fẹ́ leléyìí? Kò ṣe condition, kò wò ó dáadáa. Ṣé bó ṣe ń sọ̀rọ̀ ó dáa? Kò ṣe tó bó tiẹ̀ máa ń sọ̀rọ̀ ẹ̀ ló ṣe máa ń bí mi nú. Nígbà tí mo fẹ́ bàbá ọmọ mi tán, bó ṣe nice tó, tí n bá wò báyìí, máa wò kẹlẹ̀bẹ̀. Ẹ mọ nǹkan tó máa ń bí mi nú? Gbogbo èèyàn máa ń kó jẹ báyìí, wọ́n máa fẹ́ lànà ó clean pàǹgbà tí mo tọ́jú ẹ̀ tán, ó wá dàbí òyìnbó. Ọ̀yá kìló mẹ́ brother náà máa ń pè ó náà, máa tún ṣe irun bí ọ̀yá kìló, very fine boy. Ẹ mọ nǹkan tó máa ń ṣe mí? Very, ó ti quiet jù fáwọn èèyàn. Èmi nìkan ló máa ń gbẹnu mọ́. Tó bá ti ń hùwà bẹ́ẹ̀ báyìí, tó ti dé ta tó ti ń ṣàtẹ̀, máa kọ̀ wò báyìí pé mo kàn máa wò pé ṣé mi mo fẹ́ lè ṣá. Ẹ ti understand? But ṣé mi bí ṣe ṣe hàràhàrà tí mo ṣe, tí mo gbé mi gbóná, èmi ò gentle lójú, but ẹni tó bá súnmọ́ máa mọ̀ pé mi gbà òṣì, mi gbà rádaràda. I don't like people that do evil. Òun purọ́ lẹ́gbẹ̀ẹ́ máa ti jẹ́ àwọn yóò dé láìkè bẹ́ẹ̀. Tó bá dẹ̀ ti ń sọ̀rọ̀ tó ti ṣe gidigidi, wọ́n máa rí pé bó burú. Ṣé mi lè fẹ́ràn èèyàn bíi tèmi? Ẹ́ nǹkan máa bàjẹ́ o. Àwọn ọmọ yẹn, wọ́n máa wò pé ẹ̀wọ̀n ọ̀nà làwọn àwọn parents wọn. So tẹ́ wọ́n bá jẹ́ wúrẹ́ bọ̀ tí gbogbo ìwà yìí mo ṣe ni mo ń sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ náà ni tí n bá love èèyàn, mo lè wà nínú ilé ẹ̀ kí n má sọ̀rọ̀ dọ̀lá ẹ̀ nímọ̀ pé mo mọ̀rọ̀ sọ. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tí ìfẹ́ ò lè gbà lọ́wọ́ èèyàn. Wo ẹni yẹn pé tó bá ti ṣe, you are married today, tó bá ti ṣe yes fún, no more no. A fẹ́ máa ṣe program, no more no, no more no. Make sure you don't say yes today and say no tomorrow. You are married today, tomorrow no more. You are married today, you are married forever. Lọ wo dáadáa.
Ẹ̀yin náà tẹ́ bá ti ń admire mi, ẹ tún lọ check mi dáadáa o. Mi ì mọ ìwọ tí mo fẹ́ fẹ́ sìn o, but lọ wo dáadáa, mi mò ń ṣeré ni o. Go and check that person very well. And ìgbéyàwó ẹ̀yin náà tẹ́ dẹ̀ wà nínú marriage báyìí, ẹ pa gbogbo ìfẹ́ máa ń pa gbogbo nǹkan rẹ́ ni, ó máa ń pa ẹ̀ṣẹ̀ rẹ́ ni. Ọlọ́run máa ẹ wo ìfẹ́, ó máa ń pa gbogbo nǹkan rẹ́. Ẹ wo, ẹ tún rántí ọjọ́ tẹ́ ṣe pàdé ẹ̀, má wo ìwà tó wù mọ́, rántí ọjọ́ tó ṣe ẹ́ admire bẹ̀bọ́ yẹn, tó ṣe ẹ́ admire bèbí yẹn pé à gẹ́ yìí mo fẹ́ fẹ́ ṣá, bọ̀bọ́ yìí mo máa à ẹ wo bó ṣe rí à kò ẹni tó bá ní má fẹ́ bọ̀bọ́ yìí, ayé ò ní à ẹ rántí tó ti yẹ yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí wọ̀bẹ̀ yẹn, ẹ yé ṣojú kòkòrò mọ́. Ẹ tó bá fẹ́ bọ̀bọ́ yẹn lénìí, ó lè dolólówó lọ́la, ṣé ti yé yín mẹ́yìn? Olówó tó dẹ̀ fẹ́ lénìí yẹn, ó lè dolòṣì lọ́la o. So má torí owó kó máa sọ pé ó ń gbéyàn. Ọlọ́run ló ń gbéyàn ga tí ẹnikẹ́ni ò lè rẹ̀ sílẹ̀. Ọlọ́run á gbé wa ga, inú wa dùn, ọkàn wa balẹ̀, á máa rí bá ti ṣe àárọ̀ náà gbégbà. Lítù ni mo sọ fún wa lẹ́nu ọjọ́ tá a bá tún ráyè. Lọ́sẹ̀ yìí mi ò ráyè púpọ̀. Ọlọ́run jọ̀ọ́ o, mo gbàdúrà ni o, ìbànújẹ́ tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà, Ọlọ́run bá wa dáwọ́ ẹ̀ dúró o. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ rányàn kan lọ máa bú Akínwùmí Àǹbọ̀dé, ṣó ti yé yín? Ìyẹn ń sọ̀rọ̀ ńjọ́ yẹn, mi ní sọ pé mi ní yé dárúkọ ọmọ yẹn. Ó wá ń sọ pé ẹ wá ń sọ pé ẹ kóun lọ kọrin pé ẹ ń bọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ ń bọ̀ lẹ́ẹ̀kan sí o, ẹ ń bọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ̀dẹ̀ tí mo pé ẹ bọ̀ lẹ́ẹ̀kan sí, mo mọ̀ pé ìwọ Wàsíù Àyìndé, ìwọ ló máa ní kó máa bu ẹni tó bá ti bú ìwọ bá ti bí ìwọ, kí lorúkọ ẹ̀, ìwọ ọmọ tó ń pè ní èjè yẹn, tó bá ti bí ẹ dáadáa, tún bú Àǹbọ̀dé. Àwọn ẹ̀pẹ́ ni wọn wá rí, wọn ò ní gbé bàbá ẹ̀ tó rán iṣẹ́ gan orí pé látọjọ́ tó ti bá Àǹbọ̀dé, orí pé ó ń tẹ́ ni. Bẹ́ẹ̀ ni tó bá ní kó tó wọ́n bá ti ní kó lọ parẹ́ ìdànù, kó bẹ̀rẹ̀ sí í bú Àǹbọ̀dé tó ń gbọ́n jẹ́ yẹn. Ẹ̀rẹ̀ ní ẹ̀ ń bọ̀ lẹ́ẹ̀kan sí, tó pé mo ti sọ pé látijọ́ tí Àǹbọ̀dé tó ti ṣẹ̀sán Àǹbọ̀dé yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí í bú, lòun náà ti bẹ̀rẹ̀ sí í sọ pé ẹ̀ á ní kán máa bú Àǹbọ̀dé. Ìwọ wá sí ò bú Àǹbọ̀dé, ṣọmọ pé ó tẹ́. You know why? You know why? Torí pé bọ̀bọ̀ yìí ò ṣe burúkú fún ẹ, kò dẹ̀ ṣe burúkú náà fún ẹ, kò ní bọ̀tọ̀ bọ̀bọ̀ yẹn máa dá. Sorry, mo pè yín bọ̀bọ̀. You know that I like you, Akinwumi Ambode, you are my best nínú governor tí mo rí. Mo tó tọ́ mo sọ o, ǹjẹ́ sísì yín rí o. Ẹ má dẹ̀ gbàgbé pé owó ṣọ́ọ̀bù lẹ́pẹ́, ẹ má gbàgbé kẹ́ ẹ san owó mi fún mi o. Owó ṣọ́ọ̀bù tẹ owó lẹ́pẹ́ yẹn, ẹ tí ẹ bá kẹ́ tó lọ bí tá a ti lè jà nìyẹn àti ẹ lè jà. You are my person. I love you, Governor Akinwumi Ambode. I love you so much because you done well in Lagos State. Ẹ ti wá, ẹ ti kọ́ńkà. Wọ́n ní wọ́n ti ẹ̀rẹ́ pé wọ́n ń bọ̀ lẹ́ẹ̀kan sí ni. Ṣe tí àwọn tó ń bu yín, wọn ò tiẹ̀ débẹ̀ rí, wọn ò dẹ̀ lè débẹ̀. A lè sọ àwọn ọmọ wọn o, but àwọn ò débẹ̀ rí, wọn ò dẹ̀ lè débẹ̀. So you have come and conquer, and your political career is still on. Kò tí ì bàjẹ́ o. You are still going higher. I wish you well. Goodness and mercy is my portion as well. Torí pé mo fẹ́ràn yín, kì í ṣe pé tó pẹ́ jẹ́ mẹ̀pẹ́ nìkan, because ẹ ṣe dáadáa fẹ́ kó mo rí, and you have a good plan for that Lagos State. Àwọn tó dẹ̀ wà ń bẹ̀rẹ̀ náà, àbínú sí anybody. Ẹ̀yin tèmi, ẹ ṣe gbogbo ẹ̀yin APC, ẹ àbáyín jà. Àwọn ọmọ ọ̀sán yín ló kó pọ́npọ́n báyìí ẹ bí àwọn tá a dárúkọ, gbogbo wọn APC ni wọ́n ṣèkà fún mi. Ṣe ti rí mi ìdẹ̀lẹ̀ rẹ́rìn pẹ̀lú wọn. So ẹ pè wọ́n sí ọ̀dà nítorí gbà lọ́wọ́ mi, wọ́n ti dá padà o. Ẹnì kan dá nǹkan mi padà fún mi, mi ì tí ì dákẹ́ lórí ọ̀rọ̀ wọn o. Kò dẹ̀ sí nǹkan kan tó lè fi silence mi. Ogun ò ràn mí o. Ẹni tó bá ṣàgùn sí mi yóò sọ mọ́nà. Ẹni tó bá ní kán máa ṣàgùn sí mi àbí kán máa gbàdá lòdì sí ayé mi, tí ò bá bímọ fúnra rẹ̀, yóò pilẹ̀, yóò gbé mi. Wọ́n ní kí n má ṣe pé mọ́, ẹnu mi ò ní gbèfo lórí wọn, torí wọn ò lè ní kẹ́nìkan kó máa wò mí kó n fẹ́ pa mí, kí n máa sọ pé máa súre fún. Ẹni tó bá ti ní kí n kú ni yóò kú o. Ẹni tó bá ti ní kí n yè yóò yè. Ẹni tó bá ti robi sí mi yóò ibi yóò bá. Ẹni tó bá ní kọ́mọ mi kú ni yóò kú, torí pé wọn ò tún lè gbà nǹkan mi kan tún kí n fò kí n nìṣó. Bẹ́ẹ̀ ni, love you guys. Ẹ̀yin tèmi, ayọ̀ la máa máa pàdé. Orúkọ mi ò tí ì padà. Ẹ lọ sí website mi, Auto Bola. Auto Bola ṣọmọlúàbí ó mojí orin Àyìndé kan ní bó ṣe máa ń kì mí lára orin bó ṣe máa ń kì mí ni Auto Bola ṣọmọlúàbí ó yes, tàgbà tọmọdé ni wọ́n ṣe ń fẹ́, ẹni ayé ń fẹ́ kò lárùn kan lára. Wọ́n wá jẹ lọ títí tí wọ́n fẹ́ fúlé ọlá. Irọ́ ni, Àyìndé ìwọ náà ló kọ́ olè wọlé ọlá. Ó ní ògiri àlàpà, ògiri àlàpà kó máa wó lù wọ́n pa gbogbo àwọn ọ̀tá ẹ̀, ògiri àlàpà kó máa wó lù wọ́n pa. Àṣẹwọ̀ tún ní fúnra rẹ̀, ó ti yọ lọ́hùn. Ẹ̀yin sèmi, you this brother, I just like you, I like you, I love you, I like you, my sister, I love you, I like you. Ẹ ṣé gan. Gbogbo ẹni tó bá bá Bọ̀dé tí ẹ máa ta ni màá fẹ́ jẹ́ ẹ̀sùn wọn lẹ́pẹ̀, máa gbé ẹ síta, ó ní remain the same. Ló fẹ́ fòṣì àwọn MC tẹ ń pọ́nlé, àwọn tó jẹ́ pé wọ́n kàn wọ́n, àwọn yẹn kàn máa ṣe tọ́ọ̀gì tán máa fi kú ni. Wọ́n dẹ̀ lo cream tán máa fi pa, máa pupa. Ìyẹn ò sọ wọ́n di governor. Gbogbo wọn tó ń lùlù yẹn kò sọ wọ́n di governor. Akeem is a person. Ẹ ti gbọ́, Èmi mo tí bá tẹ̀ fẹ́ júbà àwọn èèyàn, tí bá tẹ̀ fẹ́ love àwọn èèyàn, màá love àwọn èèyàn, kì í ṣe àwọn ọmọ hooligans tó máa gba nǹkan tó máa purọ́ mọ́ ẹ, tó máa payé àwọn èèyàn, tó máa ṣoore fún, tó máa fi ibi sán. Gbogbo wọn pátá la kí mi fún lówó. Bọ́lá Tinú ẹ Wàsíù Àyìndé tó bá wá sí Ẹ̀pẹ́ báyìí, ó máa lọ ilé Akínwùmí ló lọ straight. Wọn ò sọ fẹ́mi o. No be story I dey talk o, okay? I know. Ẹ ṣe la mọ̀. So adẹ̀wà ẹni yẹn ló wá dìde lọ́la tó wá sọ pé ńgbà tó tẹ̀ ní kò lọ mọ́, tó wá ní àfọ̀rọ̀ sí downfall of people ló máa ń wá. Ẹni tó wá ń downfall ọmọ ẹ̀, tó ń wá ti ìyàwó tó fẹ́, tó wá ti girlfriend, ṣé òun ló fẹ́ wá tẹ́ anybody ni? Ẹ wo àbó lórí ibú ṣe àbá àwọn tó bá ṣèkà ṣe. I love you, Akínwùmí Ambode. Ó ti wá, ó ti kọ́ńkà, you are still there. Bó o bá ṣe governor, o sì máa ṣe president Nàìjíríà. I wish you well, but my dear brother, my brother in law náà nìyí, ẹ sì lọ mi. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé owó ṣọ́ọ̀bù tí Agbájé kọ́ yẹn, mo rà ń bẹ̀ o. Ẹ tí sanwó ẹ̀ dẹ̀ kọ́ o. Ẹ ti understand, yẹn mi pẹ́ lọ second time mọ́. Mo dẹ̀ ń pè yẹn dẹ̀ ti di abandon project nìyẹn. So wọn ò dẹ̀ ní fún wa. Ẹ má gbàgbé o, mo lọ́mọ tí mò ń tọ́, wọn fún mi lówó oúnjẹ lẹ́pẹ́ o. Ọlọ́run nìkan ló ń fún mi. Ọpẹ́lọpẹ́ Canada lára mi àtọlọ́run o. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run fọ́ọ̀sì tó lò ìlú Canada fún mi. Ẹ dákun o, ìǹlọ́kọ kò sí òun là ń sọ lẹ́ẹ̀kan yẹn. Tán bá ti kọ̀ ẹ́ báyìí, wọ́n kọ̀ ẹ́ pẹ̀lú ọmọ ni. Wọn ò ní wo ọmọ wọn tó bá di lọ́la, wọn máa ní ọmọ kan ní o. Tó bá di ṣe ríre tán nísìnyí báyìí, àwọn kan sìn wọn lọ́mọ ọmọ ajagunà o. Ajagunà náà ni mí, because I know if my daddy is alive, he can never do that for me, but because he die, yes, ojú ewu lójú òjòjú ẹni. So whatever you sow today, you reap it tomorrow. Ẹ̀yin tèmi, I love you. Ẹ ṣé gan. Ẹ ṣáà jẹ́ ká máa love ara wa. Love yìí náà ni. Ẹ gbàdúrà fún àlàáfíà Jerusalem, àwọn tó bá fẹ́ yóò ṣe rere. Ìfẹ́ ìgbéyàwó ní tó ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Tẹ bá bẹ̀rẹ̀ sí í nífẹ̀ẹ́ ara yín tí ń ṣe tàn mọ́ àwọn come and marry, ladies and girl boys, come and marry náà ni. Wọ́n bá ti rówó lọ́wọ́ ẹ̀, wọ́n á ní lọ ta sí i. Wọ́n máa gbé fìlà àwọn fine boy for nothing, aṣọ body no engine, àwọn aṣọ body, àwọn girls náà, aṣọ body no engine. Ẹgbẹ́ engine yín, ẹ jẹ́ kẹ́ńjìn wà nínú yín, ẹ make sure pé engine yín ṣiṣẹ́. Kò ṣe body nìkan la nílò, àti engine gbogbo ẹ̀ṣẹ́ rí bíbá tẹ bá rí ó ń ṣiṣẹ́, tá máa kíkì, ó máa sá chachachacha, engine tó ṣá ṣá prapra. Love you, love you. Ẹ jẹ́ lọ sóúnjẹ fọmọ mi. Thank you, love you, see you again. Remain blessed. Auto Bola náà lórúkọ tèmi ń jẹ́ Afọláṣadé. Bẹ́ẹ̀ ni, ọmọ bíbí ìlú Ìkàrẹ́ Àkókò tí mo bá àwọn Ìjẹ̀bú dọ̀rẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n Ìjẹ̀bú ọ̀rọ̀ wọn ò ní kúrò lọ́rọ̀ mi in Jesus name. Wọ́n ṣẹ̀ mí, ṣùgbọ́n ọ̀rọ̀ Ìjẹ̀bú ò ní kúrò lọ́rọ̀ mi. Ọlọ́run ò ní yọ ọ̀rọ̀ Ìjẹ̀bú kúrò lọ́rọ̀ mi. Lágbára Kristi, ọmọ mi ò ní kú, ebi ò ní ba ọmọ yín náà ò ní kú, ilé ò ní wó pa yín o. Ayọ̀ la máa máa pàdé. Ire o.